Ṣé o fún mi ni? O fún mi, wọ́n kó fún ẹ, ò fún mi. Kẹ́ bá lè mú bí ugly bastard Jágàwèrè ṣe jẹ́. Àwọn olórí burúkú tó jẹ́ ìkorò ayérayé, olóṣì aláyé bàjẹ́, wọ́n wá wá sórí social media, wọ́n ní àwọn ju àwọn kan lọ. Ẹ̀yin tó yẹ pé beggar, beggar ni, beggy beggy ni Jágàwèrè jẹ́ náà lórí ayé, nínú ayé. For the rest of her life, beggy beggy ló jẹ́, kò jẹ́yàn nínú ayé náà. Who is she? Ta ló ń gángan ká tó wá mọ olórí burúkú ìkorò ayérayé, ká tó wá mọ ẹni tó jẹ́ aṣọ lórí burúkú ẹ̀ ní. Àtìgbà tí mo ti block yẹ lórí page mi, ìwọ ló máa sọ fún mi. Àtìgbà tí mo ti block rí profile ìkorò, ìjọ yẹn lọ, ayé ẹ ti bàjẹ́. Ìwọ ló máa sọ fún mi nǹkan tí màá ṣe lórí page mi. You dey mind or you dey whine me? You dey whine me? Lizzy, ẹ like ẹ, inú yín dùn bó ṣe ń ṣẹ̀ sí ní ẹ̀sìn kiri tí gbogbo ọ̀hún ẹ jẹrà. Inú yín dùn ni bí ayé ẹ ṣe ń bàjẹ́, tí àṣírí ẹ ṣe ń tú. Inú yín dùn ni. Like you don't like Lizzy, ẹ̀yin lè bà ìgbésí ayé ẹ̀ jẹ́. I will not stop saying it. Olórí burúkú Jágàwèrè ló wà lára àwọn tó bà ìgbésí ayé Lizzy tó bàjẹ́ dé ni. Ó dẹ̀ fi ara ẹ̀ léyìn lọ́wọ́ ni. Let me tell you one thing. God said, "Have your peace and I will fight for you." That is what God Almighty said. Have your peace and I will fight your battle for you. If Lizzy have done it, Lizzy could have been the talking most most ẹni tó ń ṣe business jù nínú Christmas. Lizzy could have been the best person táwọn èèyàn máa patronize. Lizzy will not be the mockery today. One thing that you must not have in this life, jealousy. Money, I don't know the meaning of jealousy. Mi ti ẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. I don't have it. Kò tí yẹn sìn. I don't have it. I don't have the meaning of enviness. I don't know the meaning. Nǹkan tí mo sọ, mi mọ̀ pa ẹ̀. Tó fi yẹn sìn. Mi mọ̀ nǹkan tó ń pè ní ìlara. Mi mọ̀ kọ́lọ́n tiẹ̀ fún mi ní 30 minutes yẹn. Mi ò mọ̀. Mi mọ̀ kọ́ ń pè ní ìgbéraga. I don't know the meaning of those things. Please don't know the meaning of those things. Those things can bring you down. Tó bá rí ọmọ ẹ lẹ́yìn ẹ, ẹni tó mọ̀ rí tó ṣoríire, be happy. Ṣòtú wípé all that spirit tó máa sọ fún ẹ pé kó má wà happy, cast that spirit out of your life. Cast that spirit out of yourself. Cast it out. Take that spirit there. Get behind me. You this spirit of devil, get behind me. Má ronú burúkú, because your own time will surely come. Do you understand? Tí inú Ìyábọ̀ bá dùn, inú Lizzy náà ní láti dùn ni, nítorí pé customer tó máa lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó kọ́ ló máa lọ sọ́dọ̀ Lizzy. Kò sí yẹn sí. Customer tó máa lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó, òun kọ́ ló máa lọ sọ́dọ̀ Lizzy. Okó tí wọ́n máa fi dó Ìyábọ̀ Òjó kọ́ ló máa fi dó Lizzy. Kí ló wá fẹ́ fa wàhálà? Èèyàn tẹ́ wo wà, wọn ò bá máa invite Lizzy sí gbogbo party tó wà ní Nàìjíríà because she have it all. Bó tiẹ̀ fine, tó bá ṣe makeup, tó bá ṣe makeup fún ó fine, kò ní ní jẹgbẹ́jẹgbẹ́ lọ́rùn nílé ayé yìí. Have your peace and let God fight for your battle. Stop fighting your battle by yourself, because there is some battle that you don't need to fight. You end up where you don't supposed to end up. Look at Lizzy today. Gbogbo aṣọ tí Lizzy wọ̀ pátápátá, òun ló ń gbé jáde. Gbogbo ẹ̀ pátápátá ló ń gbé jáde. Kẹ́ máa wo Lizzy Anjorin, ó wọ lace kan báyìí tó wọ̀, it was ₦48,000. Tí Lizzy sọ fún wa pé 15 million. Kí lace yẹn jẹ́ 15 million, kò tí yẹ yìí sí. Aráyé máa sọ yí pé ₦20,000 ni, nítorí pé Lizzy ló wọ̀, nítorí pé ìjókòó ìbanijẹ́ lòun máa ń ṣe fún àwọn ènìyàn. Ìjókòó ìbanijẹ́, má wà níbi ìjókòó ìbanijẹ́, má máa bá wọn síbẹ̀. Ibikíbi tó bá ti fẹ́ bá èèyàn alára tiẹ̀ jẹ́, èèyàn tó ń mí, má bá wọn pé ìjókòó síbẹ̀, torí pé wọn àwọn ènìyàn míì náà, wọ́n máa kóra wọn jọ láti máa bà tiẹ̀ náà jẹ́ ni. 2026 lélẹ̀, láti ọdún tí Lizzy ti ṣe ìgbéyàwó ní ayé ò ti nítumọ̀ wọn, ní ayé Lizzy ò ti dán mọ́ wọn mọ́ wọn, ní ìkorò, àṣírí, àfàlẹ́, àfàtó ló ti wọnú ayé Lizzy, ní wàhálà, àìrójú, àìráyè ló ti wọnú ìgbésí ayé Lizzy Anjorin. Láti ìjọ tó ti sọ yí pé òun máa fẹ́ Láti, Láti kọ́ ló fẹ́, òun ló fi ọwọ́ ara ẹ̀ fẹ́ Láti. Àtijọ́ yẹn ló ti fa ìkorò ayérayé sínú ìgbésí ayé ẹ̀. Tí eléyìí bá sọ̀rọ̀, a ní ó ti bú bàbá mi, ó ti bú ọkọ mi, ó ti bú ọmọ mi, àti wèrè àtàsínwín, àti ẹni tí ò ní lárí nínú ayé, àti ẹni tí ò lógo. Ẹ lọ gbogbo àwọn tí Lizzy ń gbé sí lórí péjì wọn, mélòó nínú wọn ló ní ilẹ̀? Mélòó nínú wọn ló ní ilẹ̀ ní Lẹ́kí?
Mélòó nínú wọn ló ti ra a plot of land ní Lekki, even half of plot ní Lekki? Mélòó nínú wọn? Ṣé wọ́n àwọn yẹn ni máa stoop so low? Wọ́n wá sọ pé wọ́n bú mi, màá wá stoop so low, màá sọ pé mo fẹ́ answer wọn. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. I don't fight like that. Ọlọ́run má jẹ́. Ọlọ́run ò ní jẹ́ kémi àti àwọn tó wà ní ilẹ̀lẹ̀ ká dine and wine together. Ẹlẹ́dàá mi yẹ, orí mi kọ̀, torí gíga gíga láyé mi. Forward ever lọ́pẹ́, kò ń ṣe backward ever. That is what God Almighty said. No. Ta ni Lizzy àti ẹ̀jọ́ wine and dine? Àwọn tó wà nínú pọ̀tọ̀pọ̀tọ̀, àwọn tó wà nínú pọ̀tọ̀pọ̀tọ̀. Tó bá wà nínú pọ̀tọ̀pọ̀tọ̀, tó bá wà nínú pọ̀tọ̀pọ̀tọ̀, tó bá bọ́ síta, àwọn ènìyàn máa kọ́kọ́ sá fún ẹni. Wọ́n á ní, "Ah, wèrè ló bọ̀." Wèrè ló máa ń pe ẹni tó wà nínú pọ̀tọ̀pọ̀tọ̀. Ṣẹ́yìn ò rí pé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì jọra wọn pé Lizzy Anjorin ti ya wèrè? Èèyàn tẹ̀ ń wò wá, ó ti ya wèrè. Lizzy ló wá di ẹni tí ò nílé. Ah, Ọlọ́run ọba ọba ṣetán má kù. Lizzy ló wá di ẹni tí ò nílé, ló wá di ẹni tó ń sunú ṣọ́ọ̀bù. Ah, you are a great God, you are a great God, you are a great God. All I know, God is great. Ẹ bá mi gbé Ọlọ́run tóbi. Hallelujah fún Ọlọ́run lókè ọ̀run. God is great. Ẹ wá bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ pé ta ló ń ṣe, ta ni Lizzy ṣe? Gbogbo innocent children, mo ṣe sọ fẹ́ nìkan, gbogbo innocent children, you know the soul of those children tí Lizzy gbé ẹbọ fún, tí Lizzy gbé àdàbí fún, all those innocent of those children, their blood is innocent. Ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn, kò sí sign of sin nínú ẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ rárá. Ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn ló nà Lizzy. Kò lè rọrùn sùn, kò lè sùn bí wọ́n ṣe ń sùn, kò ní lè sùn, kò ní lè sùn bó ṣe fẹ́ sùn. Bí wọ́n ṣe máa lọ sórí bẹ́ẹ̀dì, òun ò lè rọrùn sùn. Ó máa tún pẹ̀lú bó ṣe wà níbẹ̀ yẹn, ibi tí bí àwọn student mi, àwọn voice note tó sẹ́yìn, pẹ̀lú bó ṣe wà lórí show ẹ̀ láti òru yẹn, ó máa ti ṣáájú ẹ̀ jí, ó máa ti ṣáájú ẹ̀ jí, ó máa ti ṣáájú ẹ̀ jí. Ṣé ayé Lizzy wà bàjẹ́? Ẹ sọ party wo ló ń ṣe ní Nàìjíríà tí wọ́n pè Ìyábọ̀ Òjó sí? Ṣé olóríire kan á pe Lizzy pé mo fẹ́ ṣe òkú o, àbí mo fẹ́ ṣègbéyàwó, àbí mo fẹ́ kó ọmọ jáde? Àwa ni pé Lizzy ló kàn tó ń fẹ́ invite. Ẹ jẹ́ ká jọ sọ̀nà, ẹ jẹ́ ká jọ sọ ní tòmínú bí ẹ̀yin yàn. Àwa sọ pé Lizzy ló kù tó ń fẹ́ invite. Ẹ̀yin yàn tẹ̀ ń wò wá, ẹ jẹ́ ká jọ sọ pé Lizzy Anjorin ló kù fún mi tí máa invite. Ẹ̀yin tẹ̀ ń wò wá, ṣé lótìtọ́ àti lódodo, tó bá jẹ́ yí pé ènìyàn tó ga nínú ayé ni ẹ́, tó ṣe wà yìí, tó ga nínú ayé, wàá invite Lizzy sí party? Wàá ní pé Lizzy ló kù fún ẹ tó máa pè sí party ẹ? Wàá invite ẹ? Wàá invite ẹ? Wàá invite Lizzy sí party? Ṣé wàá invite ẹ? Ẹ check ẹ ní ẹ send 2,000 sí mi yẹn, sáré check ẹ. Yẹn mo ti gbà ti receive ẹ. Wàá invite ẹ? Wàá invite ẹ? Wàá invite ẹ? Wàá invite ẹ? Kò ní lè invite Lizzy. Kò possible kò invite Lizzy. Kò ní possible kò invite ẹ. Ta ló fẹ́ invite wèrè? Ṣé ó possible wèrè tó ń gun jẹ? Ṣé ó possible kò fà mọ́ra? Ṣé ó fẹ́ kó bú ẹ̀jẹ̀ ni? Ò ní fẹ́ kó bú ẹ̀jẹ̀, ò ní fẹ́ kó bú ẹ̀jẹ̀. Ibi táyé Lizzy bàjẹ́ dédé ni, ó dẹ̀ ń dá fún Ìyábọ̀. Àkókò tó yẹ kó stop pé ah, ní ojoojúmọ́ tóun bá ti lé ayé Ìyábọ̀ Òjó jẹ́, ṣó dẹ̀ yẹ kí àwọn ènìyàn tuntun, bí Lizzy ṣe ń ba ilé ayé Ìyábọ̀ Òjó jẹ́, ṣó yẹ kí àtúrí Ìyábọ̀ Òjó pẹ̀lú MC Olúọmọ? Bí Lizzy ṣe ń ba ilé ayé Ìyábọ̀ Òjó jẹ́ tó, ṣó yẹ kí MC Olúọmọ àti Ìyábọ̀ Òjó kan tún padà? Ẹ bá mi kí hallelujah. Ọlọ́run tí ẹ kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí ẹ ò lè dá dúró, mo gbé ọ̀gá o. Sórí ìgbésí ayé ẹ, Lizzy, pẹ̀lú gbogbo èpè àyájọ́ olúgbòhùn, pẹ̀lú gbogbo bàbá lábúlé, Ọlọ́run dójú tì ẹ́. Ọ̀rọ̀ Ìyábọ̀ sí ẹ ṣẹ̀ sí. Ah, ó máa ṣẹ̀ sí o Lizzy, ó ṣẹ̀ sí ìkorò, ó dùn mọ́ mi nínú. Ah, nígbà tí máa rí Ìyábọ̀ Òjó àti MC Olúọmọ mi ní yéé, Lizzy ò ní sùn tó tọ́ dẹ̀ ní òde sùn tó tọ́.
Ìgbésí ayé ò ní lè sùn ní gbogbo gbogbo àgbáyé ló ti wá kà ẹ́ sí ní wèrè. Kò sẹ́ni tó believe ọ̀rọ̀ ẹnu ẹ mọ́. Ìwọ àti Alábàákẹ́, Alábìkẹ́, ìwọ àti Alábìkẹ́ ẹjọ́ ṣe má tiẹ̀ má gbọ́ná. Alábìkẹ́, ah, Alábìkẹ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ má lọ ṣèbínú sí ẹ, má lọ jẹ́ kó gbòdì lára ẹ. Alábìkẹ́, ẹni tó pè pé kó wá bú Anamáyọ̀wá, ẹni tó pè pé kó wá bẹ́ẹ̀ ṣépè fún àwọn ènìyàn. Mo dúró mo yín, mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo dúró mo yín o, mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá o. Mo wá yípo yìn ológo Ọlọ́run ìfẹ́. Mo wá yípo yìn ológo Ọlọ́run ìyè. Ẹni tó pè nígbà yẹn tí Alábìkẹ́ bá ń ṣe show, inú wọn máa bí àwọn student mi. Máa sọ fún wọn pé fi ọmọ yìí sílẹ̀, àwọn ọmọ yìí ò gbọ́ràn, àwọn student yìí ò ń gbọ́ràn gbà mí o. Ọlọ́run ò ń gbọ́ràn gbà mí. Kí ni ìyẹn máa jáwọ́ jẹ́? Èmi tèmi mọ̀ bí tó ń lọ mi, èmi ṣe mi ni. Ẹ ṣe báyìí, ọ̀dẹ́ èṣí ìkànnì ẹ̀ǹta Àbíkẹ́ ló kéré jù. Ọlọ́run, Lizzy, look at you. Tí bá sọ fáwọn yẹn pé ẹ má wọrí, ojú yín ló pẹ́ sí i. Ìgbà tí ọ̀rọ̀ yẹn máa wá sí ìmúṣẹ, wọ́n sáré pè mí ní ẹ pé èdè sọ bẹ́ẹ̀ mi ni mo sọ fún yín. Mo ní gbogbo ẹranko tó bá ń gbó kọ́lẹ̀ máa ń dá lóhùn. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní pé ìpín àìṣẹ̀, àfi ẹni tó wọ́n wá yẹn, àfi tí ń bá ṣẹ̀ nítorí kọjú ìjà sí ẹ padà. Lizzy, gbogbo ẹni tó wọ́n wá pátápátá ló ti kọjú ìjà sí ẹ. Ó mọ orin tí Mẹ́gà ṣe fún ẹni. Lizzy, àṣẹ 20,000 lásán. Àwọn òun fún wọn 20,000 rí, a máa ń bà wọ́n jẹ́ ni. Àṣẹ 20,000 lásán ló fún Mẹ́gà, ₦20,000. Ìgbà tó mo yẹ sọ báyìí, mo wò pé ah, I kind of like that girl. I can't, because she's likable. I kind of like her. Kò ṣe pé torí pé Àbíkẹ́ bú mi rí o, but Mega, looking Mega far away, she's likable. Even though you don't want to like her, you have no kìnnì kan down to like her. Do you understand? Ìwọ orin tí Mega kọ fún ẹ, ó tún ṣe cake fún ẹ. Lizzy, ó ní jeopardize ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn. Ebina tó wà, Ebina oníkọ́ ọ̀fẹ́ alákìísà zindog, ò ní exchange ẹ̀ fún Mega. Ìyẹn ò lè mú 20,000 lẹ̀ láti lè ra cake fún. I'm telling you, ò ní kọ́bọ̀. Sọ pé kó gbé account náírà jáde, account euro ẹ̀, sọ pé kó gbé jáde, sọ pé kó gbé account euro ẹ̀ jáde nímọ̀. Sọ pé kó gbé account euro ẹ̀ jáde. Ṣe mọ̀ pé pounds là ń lò ń bíbà? Pounds, we use pounds here. It's here. It is pounds that we use here. We use bank here. Did you see how many banks? Mo fẹ́ kó kà. One, two, three, four, five, six. Mo fẹ́ èyí tí ò sí owó kankan nínú ẹ̀ ní 4,000 something. Èyí tí owó ẹ̀ kéré jù nínú àwọn banks yìí, ó ní 4,000 something tó wà nínú. Mo fẹ́ kó lórí burúkú yẹn gbé account yẹn síta. Six banks. Ó ti yẹ. Mi ì fi eléyìí wọn ẹ o. Bank of England lélẹ̀, mi ì fi eléyìí sí. Ó ti yẹ, táwọn ọmọ mi lélẹ̀ máa ń fowó síbẹ̀ bí wọ́n fẹ́ náwó, wọ́n fẹ́ ra nǹkan jẹ. Ó ti yẹ, a fẹ́ jáde lọ, eléyìí la máa fi ń ba. Ó ti yẹ ń sìn. Visa debit, ó ti rí pé Visa debit ni. Ṣé ó ti rí pé Visa debit ni? Ó ti yẹ ń sìn. Òun lélẹ̀ pé mo fẹ́ gbé wọn jáde, nítorí mo ṣe fi eléyìí sílẹ̀. Ó ti yẹ. Eléyìí ó dẹ̀ kéré jù. Owó tó wà ń bẹ, ó sì máa kọjá 30, ó máa ṣe kọjá 3,000 something. Ó ti yẹ ń sìn. Ó sì máa kọjá ẹ̀ because Anna ti dé. Anna love life. Anna like life gan. Mo pé mi mo tọ́ Máyọ̀wá, kò sábà gbé pẹ̀lú mi. Ó ti yẹ yín sí. Kò sábà mọ̀ yí pé wọ́n máa manage ọmọ mi nìyẹn. She like every day should be Christmas. Mi ẹ̀ṣẹ̀ ń tọ́ ni. You know, you don't spend like that. If you spend like this, what are you going to spend next week, next day, the following day? Mi ẹ̀ṣẹ̀ ń kọ́ ni.
She wants to buy buy. She believe that you still gonna put another money there. Ní ẹ̀ṣẹ̀ ń kọ́ ni tó dẹ̀ ti ń kọ́. You understand? Báyọ̀ wá ti mọ̀ pé òun lè ná ju £26 lọ lọ́sẹ̀. Tuesday and Friday, Máyọ̀wá can go and buy whatever she wants. Kò gbọ́dọ̀ ná ju £26 lọ, £25 kò gbọ́dọ̀ ná jù lọ. Just the whole week. Máyọ̀wá ti mọ̀ ń pa yẹn because mo ń train ẹ̀. Tó bá ní káàdì títì, ó gbọ́dọ̀ manage ẹ̀. So ó ti mọ bó ṣe máa manage ẹ̀ nínú £25 yẹn. Níjọ́ Friday, á tún mú àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n máa ná nínú £25 yẹn. Wọn ò ní ná ju £25 yẹn lọ. Ìgbà míì gan kó tún ṣẹ́kù. Ó máa mú káàdì dání. Kò ṣe pé máa kó £25 lé lọ́wọ́, no. Ó máa mú káàdì dání. Ó mọ̀ pé receipt tóun máa kó wá fún mi, ìdá kí £25 yẹn má tọ̀ àbí kó má ná ju bẹ́ẹ̀ yẹn lọ, pẹ̀lú bó ṣe mú káàdì yẹn dání lọ. Lizzy, mo bèè lọ́wọ́ ẹ ni pé ẹni tó wà ní Germany yẹn, ìyẹn Z-Dog yẹn, ṣó lè fún ẹ ní wu cake tí Mega fún ẹ? Ó lè fún ẹ, kò lè fún olórí burúkú ẹ, kò ní lè fún ẹ. Ẹ̀hẹ́n, inú káàdì yẹn náà, bóyá mo fẹ́ ra irun inú káàdì yẹn, màá wo iye tó wà nínú káàdì yẹn, bóyá owó yẹn pọ̀, because irun tèmi máa wọ́n, bówó yẹn pọ̀, ẹ̀hẹ́n, máa ra irun bẹ̀, máa ra irun Christmas, máa ra irun New Year mi sọ máa deliver lọ́la Tuesday. Irun tí màá lò fún New Year mi, wọ́n máa deliver fún Tuesday. Eléyìí mo fi ṣe Christmas, máa ra irun. Ṣé kò yẹ yín sìn? Ẹ̀hẹ́n, owó yẹn lè ṣe máa ṣẹ́kù. Ìgbà tí mo pé owó pọ̀ ń bẹ dáadáa, ìyá tún sáré order irun. Mo tún ti request fún irun mi. A tún continue ní 2026 láti máa tún máa dáwó sínú ìlọ. Because èmi bí mi ṣe wà yìí, mo kì í ṣe ju agbára mi lọ. Mo lè afford ohun mẹ́ta just for Christmas and New Year. Mo lè afford ẹ̀. Mi ìfẹ́ mọ iye tó ń tà. Bá mi bèè lọ́wọ́ ọmọ yẹn, ọmọ tó wà ní Z-Dog yẹn, tó ti torí ẹ̀ mú, kí ló wúkọ ẹ̀, tó ti torí ẹ̀ mú, kó ti torí ẹ̀ tẹ́jú sí Mega. Bá mi bèè lọ́wọ́ ẹ̀ pé ṣó lè ṣe irú cake yẹn fún ẹ. Let me tell you one thing. You know, ọmọ àwọn ọmọ tí ẹ̀ máa ń kó mọ́ra yẹn sìn, tí ẹ̀ máa ń kó mọ́ra wọn, tó wá jáde on their own pé ó ṣe birthday and they now go extra. Ìkan nínú wọn ló fún mi ní kinní yìí o, ó ti yẹ yín sìn. Mo like ẹ̀, ó send ẹ̀ láti Nàìjíríà wá fún mi bíbá ni. Ìkan nínú wọn ló fún mi kinní. Ó stretch ya, mo máa ń like kí wọ́n stretch ayé ẹ̀ fún èèyàn tó bá dá sí ẹ, nítorí pé Mega dá sí ẹ, ó ti yẹ ń sìn. Ó wá stretch ara ẹ̀ nínú àìní, ó wá mú owó jáde, ó fi ṣe cake fún ẹ. Wí bí cake yẹn ṣe fún ẹ. Easy, kí ló ṣe fún Mega last? Ó fi exchange brokenness tó jẹ́ pé owó ẹ̀ ló máa ti máa gbowó títí láéláé. Ó máa máa tọrọ jẹ lórí social media ní láti fi jẹun. Hungry bastard tó ń tọrọ jẹ. Ó fi exchange Mega. Kí ló ṣẹlẹ̀ sí ẹlẹ́ni? Kí ló ṣẹlẹ̀? Lizzy Anjorin, ó tẹ̀ sí ìyá ẹ̀ lójú Ọlọ́run. Student tiẹ̀ kọ́kọ́ advice ẹ̀mí ní má advice ẹ̀ o, má advice wọn, ẹ kàn ṣe ilé ayé wọn tó bá ṣe fẹ́ ṣe ilé ayé ó ló máa advice ẹ̀. Ìjọ kejì ni mo rí Mega tó tá tó dárúkọ ẹni Lizzy Anjorin with a full chest. Kò wọ́n yà ẹ̀, ó dárúkọ ẹ with a full chest. Màá sọ pé Ọlọ́run ò ṣeun tó. Ṣé màá wá sọ yí pé Ọlọ́run ò ṣeun tó? Mo máa jẹ́ abáramóore jẹ ni tí bá sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó sọ yí pé kó wá bá ẹ kọjú sí mi, bá mi ka àwọn mélòó tí ò tí kọjú sí ìyá ẹ padà. Gbogbo wọn pátápátá ni wọ́n ti là lẹ́nu. Gbogbo wọn pátápátá ni wọ́n ti lanu ẹnu, wọn ti là, ni wọ́n ti mọ̀ pé lórí burúkú ẹ̀dá ni. Ibà sọ fún yín pé ṣì ń gbá, ṣì ń gbá, olórí burúkú yóò fún mi rí. 2024, ìgbà tó mọ̀ yìí pé mo ti bínú tó ṣe mọ̀ pé that was the time of my birthday. Ṣe bá rántí, ẹ wo mọ́mí ọba ńlá, every ọdún ni aṣọ mi ṣì wà nínú ṣọ́ọ̀bù wọn, torí mo jẹ́ nìkan tí ò kí ń wọ aṣọ bẹ́ẹ̀ yẹn. Ó ti yẹ yín sìn, tí jẹ́ ṣe bẹ́ẹ̀ dèmí sìn, mi ì nídìí aṣọ yìí mọ́, torí kò síbi tí mò ń lọ. Mi ìṣàlè wá wá ti ta gàrí. No, aṣọ tó máa jẹ́ kí n wà comfortable òun ni máa ń wọ̀ wá fi wá ta gàrí mi. But tí bá fẹ́ ṣe birthday mi, máa spoil ara mi. I deserve it. Máa spoil ara mi. Má ti ṣe birthday mi tán, kó máa lọ. Mi nídìí ẹ̀ mọ́, mi fi ń tolé, kò sí nǹkan tó fẹ́ fi ṣe inú ilé mi. Ṣé kò yẹn sìn? Àmọ́ ìfẹ́ kọ́ iye tó fẹ́ kọ́ sí mi, mi ìfẹ́ mọ iye tó fẹ́ kọ́ sí mi. I will do it. Màá ṣe pé mo ti budget fún mi. I will do it, torí mi ní dédé jí Pé August ní birthday mi o, tí bá ti mọ̀ pé yes, màá celebrate birthday mi tó ń bọ̀, màá ti máa plan yẹn ní year tá a bá wọ̀ yẹn. Tí mo mọ̀ pé year yẹn máa ṣe birthday, màá ti máa plan yẹn. Aṣọ tí mo fẹ́ wọ̀, màá ti máa check ẹ̀, màá ti máa collect ẹ̀, màá ti máa collect ẹ̀, màá ti máa collect ẹ̀. Ṣé mo like ẹ̀ àbí mi like ẹ̀? Gbogbo èyí tí bá collect, tí mo like, tí mo like, tí mo like, màá wá check àwọn èyí tí mo like. Màá mọ̀ pé yes, àwọn ilé ni mo like. Màá ṣẹ̀ wá lọ máa bá àwọn tó wọn gangan, ẹni tó ṣe aṣọ yẹn gangan ni màá lọ bá. Kò ń ṣe lé tailor mi ni màá gbé fún. Mi ìfẹ́ mọye tó ń gbà, tó jẹ́ pé òun ló ṣe aṣọ yẹn gangan, òun ló máa rán aṣọ yẹn fún mi. Ẹ bá mi bè lọ́wọ́ ẹ̀, èèyàn tó bá stretch ara ẹ̀ fún ẹ, that person love you. That is one thing I want to let you to know. Tó bá jẹ́ èèyàn kan, ó ti yẹ yín sí, tó máa ń fúnyàn ní nǹkan, èèyàn kan wá wà bẹ́ẹ̀, ó máa stretch ara ẹ̀ fún ẹ, that person truly love you. That person does not stand for you to give her money before tó lè ṣe nǹkan fún ẹ. Ó ti yẹ sí ẹlòmíì, ó dìgbà tó bá fún lówó, ó wá lọ fi owó yẹn kó lọ fi ṣe nǹkan. Tó bá wá ṣe nǹkan, á tún wá sọ fún pé òun mà nídìí owó. Àwọn yẹn, it is all about what you have they are there for. Wo cake tó ṣe fún ẹ, ta ló ever ṣe wo cake yẹn fún ẹ nínú gbogbo wọn? Ta ló ever ṣe fún ẹ rí? Ta ló ṣe fún ẹ rí? Nothing, nothing, nothing. Mi ìfẹ́ mọ iye tí cake yẹn jẹ́ o, bọ̀ kó tiẹ̀ dìde tó ṣe birthday, ó gift ẹ. Ta ló gift ẹ nínú gbogbo wọn? Nobody, because they are just after that 5,000 come fún. Not they really like. Do you know how many fake profile they have when we are doing the giving? Do you know how many fake profile they have that they want to collect giveaway here? Ṣọ́ọ̀tì gbàgbé pé gbogbo wọn ni mo lákàntì wọn ni. VVN yẹn náà ló máa lò kó lọ sí àkáǹtì ibòmíì, the same VVN tó ní náà ló máa lò. Ó ti yẹ tí bá ṣe ṣá àkáǹtì yẹn sí, orúkọ ẹ wà lórí ẹ, torí gbogbo yín lẹ jẹ́ beneficiary lórí àkáǹtì Nàìjíríà. Ó máa gbé jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣètì máa kọ̀ rẹ́rìn ni máa sọ júnù. They might give away. You never deserve it and you will never have it. You never have it. Look at your life. Lizzy, this is December period. None of your team tó tiẹ̀ lè fún wọn ní give away. Ẹnu lásán ló fi ń ṣe ẹnu. Àwọn ọmọ ọ̀dọ́ tó kó kiri, kò sí kankan tó fún ní give away. Common rice, Lizzy ò lè ra common rice. Lọ́wọ́ Tóyìn Abraham tó ń fojoojúmọ́ bú, Tóyìn Abraham tó ń fi ojoojúmọ́ bú, Tóyìn Abraham tó ń fojoojúmọ́ pè lórúkọ tí ò yẹ kó o pè wọ́n tiẹ̀ bí ẹrẹ́ kó pe orúkọ Tóyìn Abraham, orúkọ ìnagijẹ náà ló máa fún Tóyìn Abraham tó ń fojoojúmọ́ bú. Lọ́wọ́ nǹkan tó gbé ṣe nípa movie ẹ̀, lọ́wọ́ nǹkan tó gbé jẹ. Ṣé ojú ò tiẹ̀ ni àwọn movie tó sọ fún wa lórí social media pé kò ní nílé síwájú? Lizzy, níṣojú ẹ, àwọn movie yẹn ní lọ síwájú. Níṣojú ẹ, àwọn movie yẹn progress. Are you not ashamed of yourself? Ìwọ tó wá sórí social media, tó wá sọ fún wa pé aṣọ tó wọ̀ yẹn 15 million ní, same show tó wá ṣe lánàá, ó sọ di 5 million. Are you sick in the brain? Ó sick in the brain ni. Ó wá ní òun dúró de ìgbà tí Wàsíù máa ṣe party, tó máa lọ kọrin ibì kan, tó máa invite ẹ. Ṣé o fẹ́ kí Wàsíù kí invite ẹ sí party ẹ ni? Nǹkan tó ń try láti sọ fún wa nìyẹn. O fẹ́ kí Wàsíù kó invite ẹ sí party ẹ, kó invite wèrè wèrè abúgíjẹ, kó lè bá wa bá ti Wàsíù jẹ́, kó invite wèrè bíi tiẹ̀. Láti January to December, ó ti lọ sí party last ti Fathia Balogun, òun ni party tó lọ last. Ó wá di ẹni tó lọ ń play music, ó wá di ẹni tó gbé rédíò síta. Ó wá ní gbójú síta, àwọn máa gbọ́ rédíò yẹn, káwọn yẹn lè wò bí ó wà ní party. Wà wá lọ́ọ̀dọ̀ ẹ̀, wà lọ́ọ̀dọ̀ ẹ̀, wà wá wà ń bẹ̀, wà wá jókòó nǹkan wípé kò possible kó wà níta nínú party kó máa ṣe show ń bẹ̀. Kò possible, kò possible. Láti mo sọ fún àwọn ọmọ tó wà lé, àwọn students, mo ní kò possible kó lọ sí party kó lọ ṣe show ń bẹ̀. Ìwọ ò ṣe show pé party ló wà, ò ṣe show ẹ̀ pé tóòtọ́ tóòtọ́ you are in the party. Ò ṣe show ẹ̀, ó wá di ẹni tó ń play music. Tí Ìyábọ̀ lọ sí party, tí Ìyábọ̀ bá lọ sí party, àfihàn ló máa fi ṣe, ó máa fi ṣàfihàn ni. Aláfihàn gbogbo nǹkan tí Ìyábọ̀ ń ṣe, aláfihàn ló fi ń ṣe. Kò sí ìtò ń jẹ́ alápèpamọ́, aláfihàn ni Ìyábọ̀ ń ṣe. Lizzy Anjorin, àwọn tó pè ní colleagues ẹ, they are going forward. They are entering the new year with peace and happiness. Lizzy, báwo ló ṣe wá wọnú new year? Ó ń wọnú new year pẹ̀lú èpè. Èpè ló fi wọnú new year, pẹ̀lú ìbànújẹ́, pẹ̀lú àṣírí, pẹ̀lú àfàtó, òun ló fi wọnú year. Look at your life. Ayé ẹ bàjẹ́. Ó dùn mọ́ mi nípa ayé ẹ bàjẹ́. Inú mi dùn, ayọ̀ mi kún pé 2025 rẹ, Lizzy, ó wà nínú miserable.
Ó wà miserable throughout your 2025. Lizzy Anjorin, ó wà miserable ni. Look at you. Àwọn tó sọ pé o fẹ́ ṣoògùn fún, àwọn tó sọ pé o máa ṣoògùn fún, àwọn ló wà níwájú ẹ̀ lánàá. Lizzy Anjorin, tínú wọn ń dùn. My Christmas was lovely. It was sweet. It was nice. That Saturday and Sunday tí mo wá sí bíbá, tí mo délé báyìí, baby ṣe bàbá oúnjẹ fún wa. We'll go back to our fish now because that Christmas, oh shit, baby ṣe bàbá oúnjẹ fún wa, ó tún ṣe steak fún wa. Oh my God, it was so nice. It was so nice. Inú máa bí kòrò torí kò sẹ́ni tó lè ṣe fún, kò lọ́kọ, kò sí ìkorò ayérayé o. Baby ṣe bàbá oúnjẹ fún mi, kò yẹ, ó dùn ẹ́ gan, ó já ẹ láyà. Oh my God, ó jọ, ó dùn ẹ́, ó ṣe ta ló ta lèmi. Mo wà ní kitchen wa láì má ṣe fídíò, òun ló wà ní kitchen. Ah, oúnjẹ yẹn dùn, anna love ẹ, Máyọ̀wá love ẹ, oúnjẹ yẹn dùn mọ́ wa gan. Màá jẹ tó lẹ́ẹ̀mẹ́ta, ó máa serve mi tó ẹ̀mẹ́ta níbi tó oúnjẹ yẹn dùn tó. Ó ní ẹ́, ó máa jẹ oúnjẹ yìí, ìwọ tẹ́ pé ó máa jẹ oúnjẹ chicken. Mo ní mo jẹ chicken lẹ́tọ̀ yìí o. Mo ní mo love kíní tó ṣe yìí, ó wà pa gan. Ah, steak yẹn wà pa. Èmi tí mò ń sáfẹ́ wọn, mo gbà kíní, mo gba ẹyọ kan, mo kọ́kọ́ gba ẹyọ kan. Ah, mo ní mo àti jẹ́ tán kẹ́. Mo tún gbẹ. Ah, a gbọ́dọ̀ resume sẹ́jà ni o, a gbọ́dọ̀ resume sẹ́jà ni o. Bẹ́ẹ̀ mo ṣe ń sọ pé ah, steak yìí ti dùn jù, ta ló ní pé kò ṣe? Ọdún bàjẹ́, ọdún gan. Ìkorò o ò lè rẹ́ni ṣe wú ẹ̀ fún ẹ, àbó rẹ́ni gbé oúnjẹ wá fún ẹ lórí bed, kò sí. Anamáyọ̀wá nìkan ló ṣe fún. Ìkọ́ òtútù ti ṣálé ayé ẹ̀, ayé ẹ̀ ti ṣá málámálá, ó ti kó sí lọ́pọlọ. Ìkorò, Anamáyọ̀wá kan ló ṣe ẹ, kò yẹ. If you are not envying of somebody, ọkùnrin gidi máa rí ẹ lójú títì, wọ́n á pè ẹ́. Ó bójú mi ṣe kúrò sí, tí bá wà lójú títì, ọkùnrin máa rí mi, á pè mí. Ó ti because I always smile. Ọkùnrin máa rí pé ojú mi tutù, wọ́n máa disturb mi. Ó ti bẹ́ẹ̀ sìn. I don't worry about anything. I make sure I don't worry about nothing. Nothing move me no more. Nobody offended me. Ṣé ti fi gbèsè ayé ẹ̀kọ́? So ìbínú wọn máa bí pé ẹ wọ́n tún sọ oúnjẹ fún Anamáyọ̀wá. Anamáyọ̀wá tún jẹun. Wọ́n sọ oúnjẹ fún mi. Àti wàá náwó ẹ̀ because mi ní lè náwó ní January. Ó ti yẹ, because that January is for God. Mi ní lè náwó ní January. Ṣé kò yẹ ẹ́ sìn? Because àwẹ̀ máa bẹ̀rẹ̀ ní January. Àdè nílé fọwọ́ kan àwa for good 20 days. Ṣé kò yẹ? Mo náwó. Mo náwó yẹn. Mo nà dẹ́. Kò yẹ yà ẹ̀. Mo wá fi conversion. Mo fẹ́ conversion ní baby lọ. Mo wá fi conversion, mo wá fi lè. Kò yẹ yà ẹ̀. Ayé yẹ wá bàjẹ́. Ah, mo late dé church níjọ́ Sunday. Ẹyẹ, mo late dé church níjọ́ Sunday ni. Ah, mo late dé church níjọ́ Sunday. Pé Jésù o, Jésù o, Jésù gbà mí o, Jésù gbà mí o. Olófò aláyé bàjẹ́ aláyé kò lè ò lè rẹ́ni iṣẹ́ fún ẹ. Nígbà tó máa bínú ni ọkùnrin ò ní lè toast ẹ. Tó bá ń drive lọ nínú mọ́tò, tó wá ń rìn lọ lójú títí, kò ní pè ẹ́. Because ojú ẹ máa korò ní bí korò bí ayé ẹ ṣe wà ní korò. Ojú ẹ máa korò ní. Gbogbo ojú yín tó rọ́ǹpù. A kàn máa wò pé ah, eléyìí ò ní problem. I has no problem because I'll just be laughing. I smile too much. I smile a lot. Now, because kò sí nǹkan kan tí mo ń rò. Kò yẹ. Nuisance. Aláyé bàjẹ́. Ó máa jógán. Ẹ̀yin olóṣì, ẹ̀yin tẹ́ gbogbo ẹ̀jẹ̀ títí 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 tó gba ṣọ́ọ̀bù fún yín. Ó tún mú àwọn ọmọ yín. Àwọn ọmọ yín. Gbogbo àwọn ọmọ yín pátápátá tó wà nínú ẹ̀jẹ̀ pátápátá ló gba scholarship lọ́wọ́ Rosula. Irú àwọn ọmọ yẹn ń sìn tán gba scholarship lọ́wọ́ Rosula. Owó ẹ̀jẹ̀ kan ló fi san scholarship yẹn. Owó ẹ̀jẹ̀ kan ló fi san. Ẹ̀yin olóṣì. Nígbà tí Rosula fún àwọn ọmọ yẹn, ọmọ 20 nínú ẹ̀jẹ̀ ló fún ní scholarship. Àwọn ọmọ 20 nínú ẹ̀jẹ̀ ni Rosula fún ní scholarship. Kí ló dé tẹ́ ṣe gba scholarship yẹn nígbà tẹ́ mọ̀ pé owó ẹ̀jẹ̀ ni? Àwọn bastard set of people. Látijọ́ tí Dorcas, kí Dorcas máa bí ọmọ yẹn, mo repeat, ṣó yẹ kẹ́ castigate ọmọ òkókó? Kó má jẹ́ pé òun ló bí. Let be truthful to ourselves.
Truthful to herself. Ó jẹ́ ẹlòmíì lọ bí ọmọ yẹn. Must you castigate that child? Ọmọ kékeré, ọmọ minor child. Àtijọ́ yẹn ni ìkorò ayé aláyé bàjẹ́. Bàbá mẹ́rin, ọmọ mẹ́rin ni wọ́n dẹ̀ bímọ fún. Ọpẹ́lọpẹ́ bọ̀bọ̀ tí máa ń ṣí ẹ̀kíní yẹn tó jẹ́ ká mọ gbogbo àṣírí ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí blog ọmọ yẹn back to back. Máa lọ wo péjì Dorcas, máa sọ pé ṣé kò rí nǹkan tí olórí burúkú yìí ṣe fún ọmọ ẹni? Kí lọmọ yẹn ṣe? Ọmọ òkókó, olórí burúkú jaga wèrè, ó rí ẹ náà. Ó lè ṣe ìjọ tí àwọn kí ló wúkọ ẹ, àwọn set àwọn Dorcas, àwọn tó máa bá Dorcas ṣe, tó ṣe bínú nìyẹn, tó ṣe bẹ̀rẹ̀ sí blog jaga wèrè nìyẹn. Jaga wèrè ṣẹ̀ṣẹ̀ wá ní strength láti bọ́ síta gbà yẹn. Ó wá ní strength láti bọ́ síta pé ẹ má ṣe kà fáwọn ọmọ, ẹ má débi ọmọ. Ìgbà tí ìkorò látijọ́ tí ó ti bí ọmọ yẹn, ọmọ kókó yẹn, ọba tó ti bí ọba, látijọ́ tí Dorcas ti bí ọmọ, láti inú oyún lẹ ti ń blog ọmọ yẹn, àti inú oyún, láti ìgbà tọmọ yẹn ti lóyún sínú. Ó wá bí ọmọ yẹn, bó ṣe wá rejoice báyìí, ó tún fi nǹkan bójú ọmọ yẹn tún gbé náà ní ẹ ń bully ọmọ yẹn, ọmọ kọ́kọ́. Ẹ bẹ̀ sí ń bully ẹ̀ ni. Yàgàwé wá bọ́ síta, ìgbà tó máa fi abẹ́rẹ́ oró tó máa fi gún òun náà, ó wá bọ́ síta, ó ní ẹ má ṣe ọmọ mọ́, ẹ má ṣe ọmọ mọ́. Ṣé ọmọ kọ́ ni ọba yẹn? Ọmọ kókó yẹn tẹ̀ ń bully yẹn, ṣé ọmọ kọ́ ni? Kí ló tiẹ̀ débi ọmọ gan? Ẹ ti ṣe gbogbo òṣì yẹn sẹ́yìn. Kí ló dé tẹ́ tún mú iṣẹ́ ní 2025? Kí ló débi ọmọ? Kí ni wàhálà ọba ṣẹlẹ̀ tẹ́ máa débi tí ọmọ wà? Tó bá kí n ṣe olórí burúkú ìkorò tó bímọ mẹ́rin fún ọkọ mẹ́rin, olórí burúkú ẹ̀. Kí ni ọmọ Dorcas ṣe fún ẹ tó bá ní problem pẹ̀lú Dorcas? Face Dorcas, face Dorcas squarely. Tí Dorcas bá yàgbẹ́, kó gbé ìgbẹ́ tí òun gangan yà. Ó ṣe ọmọ òkókó ni kò gbé. Ta ló máa fìyà jẹ? Ó máa fìyà jẹ jágàwèrè ni. Àwọn ọmọ innocent so jágàwèrè, àwọn ọmọ tí ò ṣe anybody, ó máa fìyà jẹ àwọn ọmọ lọ́mọ, àwọn ọmọ alábẹ́ òbáríkà tí jágàwèrè bí, wọ́n fìyà jẹ ọmọ yẹn. Àwọn ọmọ tó ti dàgbà, àwọn ọmọ tójú wọn ti wà ń ta, àwọn ọmọ tí gbogbo èèyàn ti mọ̀, wàá jẹ́ kí àwọn èèyàn máa kọ́ sí wọn torí ìka ẹ titi ẹ, torí olórí burúkú titi ẹ, ó kó tiẹ̀ sínú ilé, òun jẹ́ kó máa ba titi jágàwèrè jẹ́. Tí ẹ bá máa jẹ, ẹ bá everybody, ẹ bá anybody jà. Tí ẹni ẹ bá bímọ, don't go for that person. Ó yẹ kẹ́ ẹ ti ṣe gbogbo bullshit yìí, kẹ́ ẹ ti cancel ọmọ nínú ẹ̀. Mo lórí burúkú yìí, ẹ máa ti ọmọ bọ̀ ni, ẹ máa ti ọmọ bọ̀ ni. That is your joy. Tó bá pa ìkan nínú àwọn ọmọ yín sìn, wọ́n sọ yìí pé wọ́n ṣèkà ni. Ìkan nínú àwọn ọmọ yín kó fò sọ́lẹ̀ kúkú dànù, wọ́n ní wọ́n ṣèkà, wọ́n ní wọ́n ṣèkà. Àdẹ̀rí jágàwèrè fún ara ẹ̀ gangan gangan, àfi tá a bá máa parọ́, kó blog ọmọ kankan lórí péjì ẹ̀, àfi tá a bá máa parọ́. Àrí gangan kó lórí profile kó fi blog ọmọ kankan lórí péjì ẹ̀. Àtọ̀sọ lórí burúkú ìwọ ìkóró ló ń jẹ́ kí wọ́n bá ti ayé àwọn ọmọ yẹn ò ní bàjẹ́ o. Àwọn ọmọ jágàwé, ayé àwọn ọmọ yẹn ò ní bàjẹ́, á dùn fún wọn. Ló ń jẹ́ kí wọ́n máa ṣe ìdàkejì, wọ́n máa ṣe sínú ìgbésí ayé àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó ní long future. Ìwọ lórí burúkú ìkòrò tó yẹ pa ayé ẹ̀ ti end, ìwọ tó yẹ pa ayé ẹ̀ ti end. Àwọn ọmọ jágàwé, ayé wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ayé wọn dẹ̀ máa ní good future. Àti ayé ọmọ Dorcas náà, nǹkan kan ò ní ṣe gbogbo àwọn ọmọ yín tí wọ́n ti blog ní blogging, tí wọ́n ti sọ̀rọ̀ burúkú. Whosoever that curse your child shall be cursed. Dorcas Tolúlọpẹ́, whosoever that curse your child shall be cursed, because àwọn ọmọ yẹn are innocent ni wọ́n. Bí are innocent, kẹ́kọ̀ọ́ bí burúkú yín, kẹfọ́ ọmọ sílẹ̀. Dorcas ò bá lọ jí ọmọ gbé, ẹ fi ọmọ ẹ sílẹ̀, ẹ fèsì Dorcas squarely. Ẹ ò bó easy ni kéèyàn gbé oyún fún 9 months. Ẹ ò bó easy kéèyàn lọ jí ọmọ gbé ni. Ẹ ò bó easy kó lọ jí ọmọ yẹn gan. Ẹ mọ̀ nǹkan tójú ẹ̀ máa rí kó tó rí ọmọ yẹn jí nínú UK, kó lọ jí gbé. Ẹ ò bó easy, ẹ ò bó easy láti gbé oyún láti bí ẹni tẹ́ ń gbé ọmọ ìjáde yẹn náà. Ṣé ò bó easy fóun náà ni kó máa wò yín bí ẹ ṣe ń ṣépè fọmọ òun? Ta ló fẹ́ kọ́mọ òun ṣoríire? Ẹgbẹ́ ìyá jáde pé ìwọ ìyá yìí, ọmọ ò fẹ́ kọ́mọ ẹ ṣoríire, ò fẹ́ kọ́mọ ẹ ṣoríire. Náwó sókè, náwó sókè. Àti ọmọ Dorcas àti ọmọ Tolúlọpẹ́, ta ló fẹ́ kó ṣoríire nínú àwọn méjèèjì? Náwó sókè. Kó fẹ́ kí ọmọ báyìí ṣoríire, kó bá rí àrà Ọlọ́run tó máa sún pa ẹ́, àrà Ọlọ́run tó máa sún pa ẹ́. Wáyé tẹ́ máa gbé ọmọ, irú ìjà wo nìyẹn? Nǹkan òṣì tán ti ṣe sẹ́yìn. What do kí ló gbà bẹ́ẹ̀ bọ̀? Nothing.
Nothing. Táwọn ọmọ wa bá ń ṣoríire inú ayé, inú wa máa dùn ni. Tí àwọn ọmọ Àbíkẹ́ bá ṣoríire, inú mi máa dùn ni. Inú mi ò ní bàjẹ́ torí mo bí ọmọ ẹ̀ lọ́mọ. Yes, ọdún kan péré lọ́mọ ẹ̀ gbà lọ́wọ́ ọmọ mi, so mo bí lọ́mọ, mo bí ọmọ yẹn lọ́mọ. Inú mi máa dùn kó ṣoríire ni. Tí ọmọ Dorcas bá ṣoríire inú ayé, inú mi á dùn kó ṣoríire inú ayé torí pé mo lè bí lọ́mọ. Of course, yes, mo lè bí lọ́mọ, mo bí lọ́mọ ni. Tí ọmọ yẹn bá rí mi, á pè mí. Tó bá jẹ́ pé Nàìjà ló ń gbé, á pè mí ní mummy. Bó jẹ́ ọmọ Tolúlọpẹ́ náà ni, á pè mí ní mummy torí mo lè bí lọ́mọ. Inú ìyá máa ń dùn ní táwọn ọmọ ẹ̀ bá ṣoríire ni. Kí ló dé tó jẹ́ pé èpè? Abiyamọ kì í ṣépè fọmọ, abiyamọ máa ń ṣe àdúrà fọmọ ni. Tó bá ṣe fẹ́ kó rí fáwọn ọmọ ẹ̀ ló máa ṣe fẹ́ kó rí fọmọ lọ́mọ. Ò ní gbé ọmọ lọ́mọ ṣépè torí pé inú tó fi bí ọmọ, ó gbọ́dọ̀ fi ṣépè mọ́ tó bá ti jẹ́ abiyamọ nínú ayé. Ìwọ tó bá bí ọmọ sáyé ni òkò ń ṣe ìwọ ẹ̀ àgàn tó bí tó parọ́ pé òbí. Ìwọ tó bá bí ọmọ sáyé, tó bá ti fi inú gbé ọmọ, tó bá fi ẹ̀yìn gbé ọmọ yẹn pọ̀, ó gbọ́dọ̀ ṣe èpè mọ́. Èpè ò gbọ́dọ̀ jáde lẹ́nu ẹ̀ mọ́ fún ọmọ kọ́mọ mọ́. Àdúrà ló gbọ́dọ̀ máa ṣe. Kò di dandan kó jẹ́ ìyá ọmọ kó tó ṣàdúrà. Rántí pé ibi tó ti ń ṣépè fọmọ lọ́mọ yẹn, títí ẹ náà wà nínú ilé yẹn, èpè yẹn ó máa tọ́ sí. Tó bá rin ọmọ kan mọ́lẹ̀ pé ẹ ò fẹ́ kí ògo ọmọ èèyàn kan pé kó búyọ, ògo àwọn ọmọ tiẹ̀ náà kò lè búyọ. No this and no peace. Ògo àwọn ọmọ tiẹ̀ náà kò lè búyọ. Nonsense habit. Ẹ̀rí ibi tán ti gbọ́ ọmọ kókó síbẹ̀, ibẹ̀ lẹ́ máa ti lọ comment. What can you, kí ló lè dá? Sọ nǹkan fún mi tó lè dá. Wo bí ọmọ Dorcas ṣe fine tó, wo bí ọmọ Tolúlọpẹ́ tó ṣe fine, wo àwọn ọmọ ẹ̀mọ́ ṣe fine tó. Àbàwọ́n wò lẹ rí lára wọn tẹ fi ń update wọn, tẹ fi ń ṣépè fún wọn, tẹ fi ń bú wọn, tẹ fi ń ṣe oríṣiríṣi fún wọn? Àbàwọ́n wọn ló wà lára wọn? Tó bá fi àwọn ọmọ yẹn ṣépè fún gbogbo yín pátápátá, èpè yẹn máa mú yín ní straight. Èpè yẹn máa mú yín straight. Ẹ yé ṣe bímọ. Àgàgà àwọn ọmọ innocent. Àwọn ọmọ Dorcas ó wà innocent, àwọn ọmọ méjèèjì wọn wà innocent, àwọn ọmọ Tolúlọpẹ́ wọn wà innocent. They are both innocent. Face Tolúlọpẹ́ if you want to fight her, face her squarely. Leave her child alone. Face Dorcas if you want to fight Dorcas. Leave her children alone. Stop your madness. It's high time. Tẹ́ bá rí ẹnikẹ́ni tó ń gbé ọmọ kọ́mọ, tó ń ṣépè fáwọn ọmọ yẹn lórí page, it is high time fún gbogbo wa pátápátá láti sọwọ́pọ̀ láti gbé page yẹn wálẹ̀. It is high time ká sọwọ́pọ̀ ká gbé page yẹn wálẹ̀. It is high time we do this so that it can be forgotten. Àwọn ọmọ yẹn ti dàgbà náà. Ọmọ Tolúlọpẹ́ ti dàgbà, ó ti lọ́rẹ̀ẹ́, ó ti lọ sí uni, ó ti lọ́rẹ̀ẹ́, ó ti mingle pẹ̀lú àwọn èèyàn. Àwọn ọmọ Dorcas náà ti dàgbà, ó ti lọ́rẹ̀ẹ́. Nonsense ẹ̀ ń ṣe fáwọn ọmọ ọlọ́mọ. It is high time kẹ́ fòpin sí, kẹ́ yẹ ṣorí burúkú mọ́ fáwọn ọmọ ọlọ́mọ mọ́. Wọ́n ti ní ọ̀rẹ́. Bí ẹ ṣe balẹ̀ ayé yín jẹ́, ẹ má balẹ̀ ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Wọn ò bẹ̀ yín láti gbé wọn wá sílé ayé, wọn ò bẹ̀ yín. Ẹ̀yin lẹ́yìn kan lọ lóyún, ẹ kàn gbá àwọn ọmọ yẹn wá sílé ayé tipátipá. Ẹ má wàá gbé wọn wá sílé ayé kẹ́ wá ṣe wọ́n ṣìkàṣìkà. Ẹ fà àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ bára yín já. Ó ti yẹ ẹ sìn, ẹ bára yín já. Rubbish lè ṣe, rubbish. Telling you, you are doing rubbish. Tẹ́ ẹ bá rẹni sọ fún yín, you are doing rubbish. Kí Ọlọ́run wo gbogbo àwọn ọmọ yín, àti ọmọ Dorcas o, àti ọmọ Tolúlọpẹ́ o, kí ẹ̀jẹ̀ Ọlọ́run kó wà nínú ayé wọn. I barricade them with the blood of Jesus. No evil shall befall them. No evil shall come near their dwelling places in the mighty name of Jesus. Kò sí nǹkan kan tó máa ṣe wọ́n because they are for God Almighty, and good things will germinate into their life. Both Dorcas children, both Tolúlọpẹ́ children, good things will germinate into their life in the mighty name of Jesus. Báwo ló ṣe rí yín? Báwo ló ṣe rí lára yín that you are fighting a mother and you are fighting the child? How do you felt? How will you felt? Báwo ló ṣe máa rí? Inú ẹ̀ máa dùn gan, àbí? Ẹ̀rí ẹ̀ẹ́n pé tó pé mo ti bẹ́ẹ̀ jà á sì wá bọ́mọ mi jà. You are a madman. You are a mad woman. Mad woman ni ẹ́. Mad woman ni ẹ́. Mad person ló máa ń ṣe bẹ́ẹ̀. Ó máa bá ìyá jẹ́, ó máa bá ọmọ jà. Mad person ló máa ń ṣe bẹ́ẹ̀. Mad person. So tọmọ ẹ bá wá ṣoríire, inú wọn máa bí, àbí? So báwo ló ṣe fẹ́ kí èso tiẹ̀ wá ṣoríire? Ẹ dẹ̀ máa jókòó sórí YouTube, ẹ máa wo gbogbo eré Nàìjíríà, ẹ dẹ̀ mú ẹgbọ́n kankan jáde nínú ẹ̀. Ṣé yóò mọ̀ yí pé all children are innocent? They have innocent, they are innocent. Kò mọ̀ yí pé mò ń bá yẹ ẹ̀jà. Ọmọ yẹn ò mọ̀ pé mò ń bá yẹ ẹ̀jà, kò mọ̀. So why tó ṣe máa bá ọmọ jà? Why? Ẹ jẹ́ ká ṣe nonsense wa. Do it to ourselves. Ẹ jẹ́ ká ṣe fún wa wá. Fight me till kingdom come, I don't care. If I fight you till kingdom come, I don't you don't need to care. Tó bá rọ ọmọ mi, kí dáadáa. Tí bá rọ ọmọ ẹ, má kí dáadáa.
Why do you want to put our children into our madness since 2015? Into our madness. Into our madness. Ọmọ tó ti fi ọjọ́ kan kí, ọmọ tó ti fi ọjọ́ kan bá sọ̀rọ̀, ọmọ tó ti fi ọjọ́ kan pè lọ́mọ ẹ̀. Ọmọ evil, irú àwọn ọmọ yẹn máa wish evil lé wọn lórí. Who does that? Tó bá kí n ṣe olórí burúkú ẹ̀dá tí ò ń ṣe mọ́dà. Nítorí ló máa fi ìgbésí ayé wọn, ìgbésí ayé wọn ò kí ń dà. When you wish other people's children bad, I will not wish your children bad o, because I know the repercussion. Tí bá wish ọmọ ẹ bad, automatically ó máa lọ sọ́dọ̀ ọmọ tèmi náà. No, máa wish ẹ ní dáadáa ni. So dáadáa máa ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Ti yẹ ń sìn mi ní wish ọmọ ẹ bad. Ibi tó bá ti ń ṣépè fọmọ ẹ, èmi á máa ṣàdúrà ni. Ó ti yẹ, àfi tí ọmọ yẹn bá wùwò èpè, òun lè pé máa jà. Ọmọ tí ò bá ti wùwò èpè, èpè ò lè jà. Ibi tó bá ti ń ṣe èpè fún, èmi á wá síbẹ̀ máa ṣàdúrà fún mi, because àwọn tó ń ṣépè fún yẹn, ó lè jẹ́ pé wọn lọ́mọlé, ó lè jẹ́ pé àgàn ni wọ́n. Bọ̀n tó pè mí lọ́mọlé, mo dẹ̀ fẹ́ kí ìgbésí ayé àwọn ọmọ mi máa dà. Mo ò ní ṣépè fọmọ títí. Kò sí nǹkan tẹ́lẹ̀ ò lè sọ, mi ò ní ṣépè. Kò sí bó ṣe lè ṣẹ̀mí tó, mi ò ní ṣépè fọmọ ẹ̀. Máa ṣàdúrà fún mi. Ọgbọ́n tèmi máa lò fún mi nìyẹn, torí pé mi ò ní ní curse kankan lórí mi. Mo ti bẹ́ẹ̀ sìn, mo ní ní curse kankan lórí mi, mo ní ní. Ẹ jà ìjà yín, kò sẹ́ni tó sọ pé kẹ́ má jà. Ti yẹ ẹ́ sìn, kò sẹ́ni tó sọ pé kó má jà. Jà ìjà fọmọlọ́mọ sílẹ̀. And you started it, Ikolo. You started it. You started it. Tábà tí ń flag page yín wálẹ̀, tẹ ṣe ń gbé ọmọ lọ́mọ sórí page yín, tábà tí ń gbé wálẹ̀, it's gonna be stopped. That nonsense is gonna be stopped. It's gonna be stopped. Tó bá lose page lẹ́nu, tó lose page lọ́la, tó lose page lọ́tùnla, ò ní lè ṣe mọ́. Bá mi jà, don't hate on my children. I will never hate on your children because I know the repercussion. I know the repercussion. Because my children live with me. Why will I curse your own child when I'm inside the same house with my children? No. I rather pray for your children so that that prayer can manifest in the life of my children as well. I rather pray for your children because I know the repercussion. Kò sí bínú tẹ́lẹ̀ bí mi tó. I will pray for your children. Yes. I know the prayer of a mother does not go in vain. The prayer of a mother does not go in vain. Because that child, truly, truly, the child is innocent. Children, they are innocent. Ṣé ọmọ yẹn bú mi rí ni? No. Ṣé ọmọ yẹn sọ̀rọ̀ sí mi rí ni? No. Kò bú mi rí, kò sọ̀rọ̀ sí mi rí? No. Why tí ma ṣe wá ṣépè fún? Don't you know that the God of innocence will visit you? God of innocence will visit you. Don't you know? He will visit you. Leave children apart. Leave them alone. Leave them. Let us celebrate our children on social media. It's high time we should stop it. Ẹlòmíà celebrate ọmọ ẹ̀ bá wá sáré lọ kó picture wọn dání. Because ó fẹ́ fi ṣe nǹkan tí ò dáa. Let that zeal, let it be broken in your life. Cursing people's children. Let that zeal be broken in your life. Let it be broken in your life. Because the innocent, God of innocence, he will visit you. Tó bá dẹ̀ visit ẹ, wàá rí báyìí ẹ ṣe máa bàjẹ́. I raise my case. If I'm fighting you, your children are safe. Kò náà kó má rí ibi kó wọn sí, kó kó wọn wá. I will tọ́jú wọn like my children. Tó bá ti wá kó wọn, we continue our fight. I will not tell them that we are fighting. We continue our fight. Tó bá ti wá kó wọn, wọ́n á dẹ̀ sọ fún ẹ bọ́n ṣe gbádùn ayé wọn lọ́dọ̀ mi. Wọ́n á sọ fún ẹ gan. Tó bá dé gan, wọn ò ní fẹ́ lọ. Because wọ́n máa feel pé báwọn ṣe máa gbádùn títí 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 nìyẹn. I will give them the best. What I give to my children is what I will give to them. Mi ní sọ pé mi àti ẹ̀ ń jà. They will have enough space láti lè ṣeré. Wọ́n lè ṣeré nísàlẹ̀ ìsàlẹ̀ pátápátá. Wọ́n lè ṣeré mẹ́. Guys, ẹ ṣe dáadáa. Tó bá ti bímọ sáyé, make sure àdúrà ló gbọ́dọ̀ pọ̀ jù nínú ayé ẹ̀ fáwọn ọmọ ẹ̀. Àtọmọlọ́mọ, àtọmọ tiẹ̀ náà, àdúrà. Torí tó bá ro burúkú sọmọlọ́mọ, automatically má gbàgbé pé ó máa wá fọmọ ẹ̀ o. The same inú yẹn náà, má gbàgbé pé the same inú yẹn náà ló máa fi ń sọ̀rọ̀ sọmọ ẹ̀. Ó ti yẹ ẹ́ sìn. The same ẹnu yẹn náà ló fi ń sọ̀rọ̀ fọmọ ẹ̀. The same ẹnu yẹn náà ló fi ń gbàdúrà fọmọ ẹ̀. Ó dẹ̀ fẹ́ kí ọmọ ẹ̀ ṣoríire inú ayé.
Bí ẹni tó ń bínú èèyàn ni tó lọ rìn, tó sọ pé ara destiny ẹni yìí òun rìn mọ́lẹ̀. Gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó bí, kò sí kankan tó ṣoríire ọ̀ǹtí tó lọ wú kinní yẹn, tí wọ́n sọ pé, "Ah, ìwọ ló ń ṣe àwọn ọmọ ẹ̀." Ó lóun ò ṣe àwọn ọmọ òun lójú ara ẹ̀, kò ṣe àwọn ọmọ ẹ̀ bọ̀. Kíní ọmọ ọlọ́mọ tó ti lọ rìn mọ́lẹ̀, ó ti rí gbogbo ìgbésí ayé àwọn ọmọ tiẹ̀ náà mẹ́rẹ̀ẹ̀rin mọ́lẹ̀. Wọ́n fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ẹnì nǹkan kíkan tó bá ṣe fún ọmọ ọlọ́mọ, it will go back to your children. Ṣó fẹ́ ṣe lásán ni? Kí ló tiẹ̀ ṣépè fọmọ ọlọ́mọ fún? Ṣó fẹ́ ṣe lásán ni? Ó fẹ́ kó ní kí ayé gbé ẹ ga ni. Wọ́n mọ́mí ẹni wo bí àwọn ọmọ ẹ̀ ṣe ń gbéga jẹjẹjẹjẹjẹjẹ, ó wọ́n ṣe ń gbé lọ from one holiday to another holiday, from one holiday to another holiday ló ń gbé lọ. Ṣé ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ lórí péjì ẹ̀? Àwọn ọmọ ẹ̀ ń ṣoríire nínú oríire ni. Gbogbo ọmọ tó bí pátápátá ló ṣoríire. Kò sí ọmọ tí mọ́mí ọlẹ́ ibi tí ò lọ sí school, kò sí. Ò ní mọ̀ pé nǹkan tó ṣe yẹn, òun ló wà fẹ́ ti àwọn ọmọ ẹ̀ ló ṣe ní àmúbọ́. Ò ní mọ̀ báwo pé ẹ ṣáà ti ìyá ẹ̀ ń bínú sí ẹ náà ni ló ṣe bínú sọmọ ẹ̀. No, bínú sí ìyá ẹ̀, fi ọmọ ẹ̀ lẹ̀, because ọmọ yẹn innocent, and God of innocence will fight. He will fight. Ọmọ yẹn wà innocent. Ìgbà tó bá ìgbà tí ìyá ẹ̀ bẹ́ ìjà, sọmọ yẹn bọ́ síta láti báwọ̀ náà jà? No. Ṣó sọ̀rọ̀ sí ẹ? No. Kò sọmọ tí ìyá ẹ̀ máa jà tí ọmọ yẹn máa lọ bá ẹni tí ìyá ẹ̀ ń bá jà jà. No. Ọmọ yẹn máa pè yẹ́ ẹ̀ wọlé ni. "Hey mommy, stop this, stop this now, stop this now." Ọmọ yẹn máa sọ bẹ́ẹ̀ fún ẹ yẹn. Òní máa tẹ̀lé ẹ láti máa bú ẹni yẹn padà, because ọmọ tó kọ́ tó gbẹ̀kọ́ ni. So báwo ni èpè tó bá ṣẹ́ fún, báwo ló ṣe fẹ́ jà? Kò ní lè jà. Èpè yẹn ò ní kọjá nù ilé ẹ̀, èpè yẹn ò ní kọjá nù ilé ẹ̀. The God of innocent bá máa wá bá, ó máa yí tiẹ̀ bí, ó máa dàbí pé àwa ló sàn pa ẹ̀, ó máa yí tiẹ̀ bí thunder ni. Just be good, especially children. Be good to children. Kó má rọmọ bí ìwọ ṣáà máa ṣàánú àwọn èwe, máa visit motherless home lot. Wá bí bọ́lá ń ṣe máa lè Ọlọ́run ṣàánú ẹ̀ ńjọ́ kan, á fi ọmọ síkùn ẹ̀ tó wàá gbé ọmọ tiẹ̀ jó. Gbogbo ewé máa súre fún wọn. Kó má ní owó, kó o dẹ̀ rọmọ bí ẹni èwe tó bá ti rí, máa lọ síbẹ̀, súre fún wọn, súre fún wọn, gbàdúrà fún wọn. They are innocent. Wàá bí ọmọ mi báyìí, gbogbo nǹkan tó ní wọn mẹ́sìn ní ni á ṣí ọ̀nà. Wàá bí ọmọ báyìí, wàá kàn máa rí pé o ti bẹ̀rẹ̀ sí ní dolówó ni. Wàá kàn máa rí pé gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ sí ní, pé ah, kẹ́mi wá dẹni tó ní gbogbo nǹkan báyìí. Ọkọ̀ wọn máa bless ẹni, ọmọ máa bless ẹni. Wàá pé òní nira tó máa fi tọ́mọ yẹn dàgbà. Ṣé ibẹ̀ kọ́ ló yẹ kó o ti mọ̀ pé ọmọ alálùbáríkà ló bí? Ṣé wo ọmọ yẹn ló máa ṣe èpè nínú ilé ẹ̀, nínú ilé? Ṣé wo ọmọ yẹn ló máa ṣépè nínú ilé? Ò ní máa ṣépè ní òbí tọmọ yẹn bá wà. Àdúrà nìkan ló máa ṣe, ló máa gbà, wọ́n máa gbàdúrà lọ́sàn-án, láàárọ̀, lóru ni. Ẹ wá ṣe ẹ mọ̀ pé ìgbà míì àwọn ìjákulẹ̀ tẹ́ rí, ó wá látọwọ́ yín ni. Àwọn ogun tẹ́ ń bá tù, ó wá látọwọ́ yín ni. Ẹlòmíà sọ pé òun ò lọ́kọ. Tó jẹ́ kí ìwà tó ń ṣe jẹ́ kọ́kùnrin dúró. Beauty kọ́ ló ń jẹ́ kéèyàn ní ọkàn lé. I am beautiful. No. I wear the classic one. No. Nǹkan ló máa sọ pé kò lọ́kàn lé. Èmi mo wọṣọ tó dáa jù. No. Èmi mo gbé irun tó dáa jù sórí jù. No. Ìwà tó lọ máa gbé títí ẹ wá fún ẹ báyìí, kò sí bó ṣe lè jẹ́, ó máa dúró tiẹ̀ pa síbẹ̀ ni. Ó máa dúró tiẹ̀ pa síbẹ̀ ni. Ìwọ tó ti wò bó lè lọ́kọ láyé ẹ, Ọlọ́run á fún ẹ ní best. Àwọn ló rò bẹ́ẹ̀ o. Ṣe mọ̀ pé ìwọ kọ́ ló rò bẹ́ẹ̀?
Tí wọ́n fún ara ẹ̀ tó lọ́kọ, tó bá ti give up, ó máa lọ́kọ. Èyí tó máa fún ẹ ní peace, tó ń ṣe èyí tó máa jẹ́ kó máa jà lójoojúmọ́, èyí tó máa fún ẹ ní peace of mind, tí wàá ní total peace. Ọ̀tọ̀ ní ká lọ́kọ, ọkọ ní ká má ní peace. Ẹlòmíì lọ́kọ nulẹ̀, kò ní peace, peace jìnnà sí. Ẹlòmíì ò lọ́kọ, ṣùgbọ́n ní peace. Ọlọ́run á fún ẹ ní ọkọ títí ẹ. Fi ọkàn ẹ balẹ̀, ṣí ọkàn ẹ sọ́dọ̀ Ọlọ́run. Kò ṣe ohun tì rí. What God cannot do does not exist. What Eloi cannot do does not exist. I'm telling you, ìwọ tó o bá ti give up upon your God, God Almighty can never give up on you. I repeat myself, if you have never give up upon God, God Almighty will never give up upon you. Keep going to him. Ọlọ́run kọ́ lọ́run tó bá wọn tó ń sìn. Keep going to him. Ask him, talk to him, pray, sing. Tó bá yẹ kó jó, kó jó. Tó bá yẹ kó kọrin, kó kọrin fún Ọlọ́run. Tó bá ti gbàdúrà, gbàdúrà. Wàá gbàdúrà yẹn sílẹ̀, wàá máa bẹ̀rẹ̀ sí kọrin yìí, wàá bẹ̀rẹ̀ sí kọrin yìí. Má bẹ̀rẹ̀ kankan mọ́. Gbogbo èyí tó ti bẹ̀rẹ̀ yẹn, bẹ̀rẹ̀ sí fi orin ọpẹ́ má fi yan Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí fi orin ọpẹ́ má fi yan Ọlọ́run. He will do it in the twinkle of an eyes. Ó máa yà ẹ́ lẹ́nu. He can give you 20 years in one day. He can give it to you. He can give it to you. Nǹkan tó yẹ kó ní in the next 20 years, God can give it to you in the twinkle of an eyes. He can give it to you nínú ìṣẹ́jú àyá. Can give you 20 years in one day. Gbogbo gbèsè tó rò bóyá wà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run á dẹ̀ bẹ́ẹ̀ gbọ́ gbogbo àjàgà burúkú, gbogbo ẹ̀rù wíwo á bọ́ dànù. Telling you, be prayerful and always give thanks to Almighty God for what he have done, for what he about to do. Give thanks to him. Just for you to sleep and wake up, give thanks to Almighty God. It is not your power. It is the Lord doing. Mo gbé ginger wá bá yín. Àwọn kan sọ yí pé kí ló wúkọ woman yìí ná? Ọ̀dọ̀ kòrò náà ni mo ti rí. Ọ̀dọ̀ kòrò ni mo ti rí tó máa ń ṣe fíìmù yẹn tó tóbi gan yẹn, tó jẹ́ ọ̀rẹ́ Lizzy Anjorin yẹn. Ó sọ fún pé ó ti tóbi jù. Let me tell you one thing. Mi sọ pé títóbi kẹ́ lọ tóbi o. Sí yẹn sí. Because that post make me to change my mind. It's not about you being tóbi. Torí mi fẹ́ sóyìnbó ẹ̀. It's not about you being tóbi. Òun ló sọ pé kò kú. No. What are the health benefits tí wọ́n fight, tí wọ́n tó ń fight yẹ? Kò sí yẹn sìn. Ẹlòmíì gbẹ báyìí sìn, wọ́n dẹ̀ máa sọ pé heart attack ló pa. Ẹlòmíì slim gan, wọ́n á ní heart attack ló pa. Ṣé kò yẹn sìn? Mo rántí ìgbà tí wọ́n ṣá mi, tí kinní yẹn bá gbé mi báyìí, mi ní lè sọ̀rọ̀ nínú heart mi, màá kàn máa ṣe báyìí. Mo jẹ́ nìkan tó máa ń gbé omi sẹ́gbẹ̀ẹ́. Tí bá fẹ́ sùn, omi máa ń wà lórí table mi lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì mi. Omi yẹn ni màá máa nawọ́ sí Máyọ̀wá. Omi yẹn ni màá máa nawọ́ sí. Ó máa rí pé mi lè sọ̀rọ̀. Omi yẹn ni màá máa nawọ́ sí. Omi yẹn ló máa gbé fún mi. Tí bá mu omi yẹn, kíní yẹn wá dàbí block, ó kàn máa jábọ́ ní gbàgà. Kíní yẹn máa jábọ́, ó máa dàbí block jábọ́ láti ọkàn mi. Ó máa mú mi lọ́fun dání gan. Kíní yẹn kàn máa jábọ́ ni ìgbà tó ṣàmì ń gbà yẹn, because I don't sleep. Ló ti yẹ yín sí. Kò ń ṣe pé ó tóbi ló ṣe máa jẹ́ òkú. Ẹni tó kó, ẹni tó gbẹ, ó lè sùn lẹ́nìí kó má jí lọ́la. Kí ló mọ health issue tó ń bá tú ẹ̀? Ṣé mo pé ìkorò yẹn, ayé yẹn ti bàjẹ́ náà, kò lọ sí school. Ó ti yẹ yín sí. Ó kàn gba school yẹn kọjá ni. Ṣé kò yẹ yín? Ṣé ti rí lady tó dárúkọ yẹn? Mo ti gbàgbé orúkọ lady yẹn. Tẹ́ bá lè rán mi létí orúkọ lady yẹn tó wà nínú Nollywood tó tóbi gan yẹn, tó máa ń ṣe àánú fún àwọn arúgbó, tẹ́ bá rántí ẹ̀, tẹ́ bá rí lady yẹn tó dárúkọ yẹn, ó ṣe ṣe kí lady yẹn má ní anything called health issue. Lady yẹn lè ní long life ju ìkorò lọ. Ìkorò lè ṣáájú lady yẹn kú. Ìkorò lè ṣáájú lady yẹn kú. What do I want to tell you? All I want to tell you is that no matter what you are going through in life, remember God love you. God love you. Because so many people will go to bed. Not all of them will wake up. But I promise you, all my loved one will enter 2026 together. In the mighty name of Jesus. Ilẹ̀ ò ní jẹ́ ní agbára ẹ̀jẹ̀ Jésù. No matter what you are going through, Fúnkẹ́ Dáramọ́lá, ikú ò ní pa ibikíbi tó bá wà, ó máa wí 2026. Ìkorò, ikú tó sọ pé ó máa pa yẹn, Ìwọ ló máa kú ikú yẹn. Ó máa ṣíwájú Folúkẹ́ Dáramọ́lá kú. It's not about, I wanted to talk something else, but your update make me talk this. Ṣé kò yẹ ìkọlù? Àìmọye àwọn tó gbẹ tí wọ́n ní heart attack, they will just go and bath and they will snob. Was heart attack kó pa wọn. Do you know how many health issue? Folúkẹ́ Dáramọ́lá lè má ní any health issue bó ṣe wà yẹn than fat tó wà lára ẹ lọ. Ó lè má ní health issue kankan tó wà lára ẹ. Kò tí yẹ yín sí. Ó lè má ní any health issue kankan than sísanra tó sanra. Ṣé o ti rí tó bá ní health issue? Ṣé o ti yẹ ń sìn kó mọ́ ìjayà lásán tó bá ní báyìí, tí ò bá kú, díẹ̀ ló kù fún ẹ. Tí ò bá kú, díẹ̀ ló kù fún ẹ. Díẹ̀ ló kù fún ẹ tí ò bá kú. Nílé ayé yìí, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. What is gonna be is gonna be. Have that at the corner of your back. Ìwọ tó lè raṣọ fáwọn ọmọ ẹ ní ọdún yìí, ọdún tó ń bọ̀, wá raṣọ fún wọn. This Christmas is gonna go. Before, I used to worry, ah, kí ni màá wá wọ̀ fọdún yìí o? Kí ni màá wọ̀ fún ọdún yìí o? Mi màá ti raṣọ ọdún mi. I don't worry no more. When I don't worry no more, the money keep coming. I worry no more. Na kí ló máa jẹ láàárọ̀ ọ̀la? Tàbá rí gàrí mu, fine. I worry no more. I used to target myself láyé èyí ni mo gbọ́dọ̀ rí ní one week. Mo rí pé I work hard too much. I don't do that anymore. I don't do that anymore. Mo cancel ẹ̀ kúrò lọ́kàn mi ni pé wú ta ni mò ń bá lé ní competition? Ta ló ń lé mi náà? Kí ló dé tí mo ṣe ń ṣe bẹ́ẹ̀? I want to do, mo fẹ́ ṣe supply everywhere just for one day. Mo fẹ́ lọ everywhere kí n lọ ṣe supply. Àwọn adélé mi wò ní wúlò fúnra mi, mi ní wúlò fúnra mi débi pé mo lè wọ kitchen lọ sóúnjẹ, mi ní lè sóúnjẹ. Àwa di pé alọ́ ra nǹkan jẹ ni. Why tí ma ṣe máa target? Why tí ma ṣe máa target? Tí mo ń target? Hmm? Mo ò jẹ, mi ò jẹ gbèsè rí. Mo ò like láti máa yáwó. Nǹkan tí bá ní, ó tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn kí n jẹ̀bà láàárọ̀, kí n jẹ̀bà lọ́sàn-án, kí n jẹ̀bà lálẹ́. 2026 ló ń lọ yìí, kò sẹ́ni kankan tó lè jáde pé Anamáyẹ̀wò jẹ mí ₦10. Kò sẹ́ni kankan tó lè jáde ní gbogbo UK tó ṣe tóbi tó, kò sí. For donkey years ni mi ìmọ̀ ṣe ni ọkàn mi ò ní balẹ̀. So why tí máa lọ ṣe kí a ti wá yáwó lọ́wọ́ ẹ̀, máa lọ ta gold mi, máa mú gold mi, máa lọ ta. Bí last year February ni, ó ní ọ̀rẹ́ mi kọ báyìí ti eyín sí, ó ní di bíi 7,000 tí kò yìí. Mo dẹ̀ ní bíi rẹ̀ pé nínú àwọn àkáǹtì tí máa ń fowó sí yẹn, mo ní bíi 4,000 something nínú ẹ̀. Owó tó ṣe máa kó ṣe máa kú bíi 2,800, bíi 2,800 ó ṣe máa kú. Kò dẹ̀ síbi tó lè ṣe. 10 days péré lọ fún, kò dẹ̀ síbi tó lè lọ. Bó ṣe ń ké la jọjọ́ ń ké. Mo rò pé, ah, tí container mi bá dé, báwo mo ṣe fẹ́ gbà hàn? Container mi dẹ̀ máa dé ní same week ní February yẹn, February of this year. A dẹ̀ máa gbà jáde ní 6,000 something. Mi ì lè kówó yẹn lẹ̀, mi ní lè kólẹ̀ tí mo jẹ́ ẹ̀dá kan. Mi ì mọ bó ṣe ń tọrọ owó lọ́wọ́ èèyàn àfi tó bá fún mi. Wọ́n sọ fún ọ̀rẹ́ mi yẹn pé, ah, mo dẹ̀ ní gold o. Mo ní jà lọ. Ó ní oṣù, ah, mo ní ìgbà tó yẹ kó fún ẹ ní 10 days, ó dẹ̀ máa sanwó yẹn padà fún mi in the next 6 months, àbí? Ó ní yes. Àwa lọ síbi tó ti ń ta gold yẹn, tó ti ń ta gold. Àwa ta, àyáwó exactly owó tó need. Àta gold yẹn o, a fi yáwó ni, a fi yáwó lára àwọn gold tí máa wọ̀ wá síbí bá, àwa fi yáwó owó tó kù. Ah, ó fò sókè. Àtijọ́ yìí ló ti lọ́rẹ̀ẹ́ kankan mọ́, èmi nìkan ló ní lọ́rẹ̀ẹ́. Àti February yẹn ló ti kò sí nǹkan tí mo lè sọ. Bí mo ṣe sọ̀rọ̀, ó lè máa bínú, ó ti yé yín, ṣùgbọ́n kò ní bínú mọ́. Ó sì mọ̀ pọ́wọ́ ló mú ọ̀wà. After 4 weeks, mo lọ gba gold mi padà tó ti mọ́ mi lára kí n máa wọ̀ wá sí storage kò mọ̀. 4 weeks after, mo lọ gba gold mi padà. Ẹ mọ̀, ọjà mi ti dé, owó ti dọ́wọ́ mi.
Mo lọ gba gold mi padà níbi tí a lọ ti yáwó. Mo lọ san 2,000, 2,000 bọ́ọ̀lù. Ẹ ti rí receipt ẹ̀ lélẹ̀, wọ́n ti yẹn sìn, torí ó sì kú owó tó máa ṣe fún mi. Mo lọ san 2,000. Ṣe ti bí mo ṣe sanwó yẹn? Torí gbogbo nǹkan tó ń sọ kò yé mi. Ẹ mọ̀ pé mi ò mọ bó ṣe máa ń tó máa ń calculate, bó ṣe máa ń ṣe kìíní yẹn. Ẹ wọ́n ṣe ti rí, wọ́n wá sọ fún mi pé ó sì kù two. Tí bá calculate ẹ̀ padà, mo lọ san 2,232. Ó ti yẹ yín sí. After 4 weeks, 6 months ló yẹ ká fi wá san wọ́n. Mi ò mọ bó ṣe máa ń san. Wọ́n ṣàlàyé ẹ̀ fún mi, ọmọ ìmọ̀. Nítorí òun ni mo ṣe mú kinní ìdání, torí ó máa fún mi lówó yẹn tán. Wọ́n á san ilé mi pẹ̀lú káàdì mi. Ẹ ti rí, 200 and something, 232 something ló wá gbà lórí ẹ̀ instead of àdúró owó tó yẹ kán gbà lórí owó yẹn. Wọ́n á fún mi ní gold. Àdìgbà yẹn mo ti mú kinní ìdání káàkiri. Àtijọ́ yẹn báyìí, ọ̀rẹ́ ẹyọ kan péré tí mo ní nìyẹn nínú UK. Inú ẹ̀ dùn bí kò believe ẹ̀. Àjọ lọ síbi tí wọ́n ti ń ṣe kinní yẹn nìyẹn. Òun gan ló mú mi lọ síbẹ̀ gan, because ibi tó máa ti ń ta lè mi mọ̀, èmi ò mọ ibi tó ti ń yáwó. Òun ló mú mi lọ síbẹ̀. Wọ́n nítorí pé èmi mo fẹ́ yáwó yẹn, àwọn ò ní lè korúkọ ẹ̀ sílẹ̀. Mi sẹ̀ wọ́n máa korúkọ ẹ̀ sílẹ̀ ni. Ó ti yẹ yín sìn. Wọ́n láwọn ò ní lè korúkọ ẹ̀ sílẹ̀, pé àwọn máa korúkọ mi ni. Wọ́n jà fún wọn ní everything tó need. Gba ìṣe kìíní yẹn nìyẹn. Inú ẹ̀ dùn gan, inú ẹ̀ dùn bí ẹlẹ́dàá ẹ̀ ní ọjọ́ yẹn gangan. Ẹlẹ́dàá ẹ̀ kò máa súre fún mi. Nílé ayé yìí, a gbọ́dọ̀ máa wà fún wa wa ni. You see how I go another miles? Lọ sí mo wò pé, ah, 4,000 something, 10 days, ah, mi tẹ̀lé fọwọ́ kan owó ọjà mi láíláí, torí container mi máa dé. Mi lè fọwọ́ kan, torí pé tí kò bá gbé container, ọmọ yẹn tó ń gbà fún demurrage, ò ní lè try ẹ̀. Ìyálàyà ò ní lè try demurrage yẹn. Ó tó máa gbà everyday, everyday ló máa san. Ló bá wọ demurrage ìyẹn, ló máa já ẹ láyà. Inú ẹ̀ dùn pa ni. Kò ní ọ̀rẹ́ kankan mọ́. Mo ní ó sì lè ní wọn lọ́rẹ̀ẹ́. Ó lè jẹ́ pé tí wọ́n ṣe ní wọ́n sọ tòótọ́ ni. Ó ní wọn wá lè lo extra mile tó ṣe lo extra mile. Ẹni tí Ọlọ́run bá wọ́n síyàn, òun ló máa ń wọ̀nyàn lọ́wọ́. Pé ó máa pa wọ́n tìyẹn níjọ ṣe mọ́ yẹn. Wọn pé wọ́n máa ń kọ́ rẹ̀, èmi ò lọ́rẹ̀ẹ́ kankan. Pé ó máa pa wọ́n tìyẹn torí pé wà nínú ìṣòro, wọn dá sí, kò mean anything, kò mean anything. Ṣe máa bá wọn ṣe lọ, torí pé àjọ wà fún wa wá títí láéláé ni nílé ayé. Àjọ ó lè jẹ́ pé èmi ò ní gàrí sí, ṣó ti yé yín sí? Èmi ò ní gàrí sí, òun ní gàrí. Ṣé mo kó máa gbélẹ̀ fún ẹ? Ó lè má nílé míì, ó sì lè ní lọ́la, ó sì lè ní àwọn nǹkan rere tó sì lè ṣe fún ẹ lọ́jọ́ iwájú. Ò ní tìtorí ẹ̀ sọ yí pé ò bá wọn ṣe mọ́. No, bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa ń ṣe ilé ayé. Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa ń ṣe ilé ayé. Ilé ayé yìí, díẹ̀díẹ̀ ni. Mo lọ gba aṣẹ́ nìyẹn padà after 4 weeks, torí pé mi ò mọ nǹkan tó ń jẹ́ pé èmi ò. Ìgbà tí mo débẹ̀, mo ní mo fẹ́ gba ṣéènì mi padà, pé mo ti kó 2,000 something yẹn, 2,000 something tí wọ́n fún wa, 2,000, ₦2,050 tí wọ́n fún wa. Èmi ò ti kó wa ₦2,050 lèmi kó lọ. Ó ti yẹ yín sí, torí gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, gbogbo nǹkan tí wọ́n kọ, tí wọ́n kọ, tí wọ́n kọ, tí wọ́n kọ, kò yé mi. Mi mọ́ mí nìyẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi pé mi lè san 2,000 kìíní kan, torí pé mo kó wá 4 weeks after, pé ó jẹ́ kí owó yẹn dúró, ó jẹ́ kí gbogbo owó tó fẹ́ gé nìyẹn, ó jẹ́ kó wálẹ̀ gan. Epo ó sì di bí October, 6 months ní a ṣe, ó sì di bí October kó yẹ ká san tán. But mo ti mú wá padà ní first week of March. Mo ti kó gbogbo owó yẹn wá padà ní first week of March. Ó ní ṣé mo sure àbí mo sì fẹ́ san díẹ̀ díẹ̀? Mi ní mi san díẹ̀ díẹ̀, pé mo nídìí chain mi. Ṣé wọ́n ti tà ní? Wọ́n náà kì í ṣe owó ẹ̀, pé bí mo ṣe gbé wá gangan làwọn ṣe máa gbélé mi lọ́wọ́. Ní tí ìgbà wo ṣe mi yẹn, mi kì í láìkẹ́ ṣe gbà ní ẹsẹ̀kẹsẹ̀. Mo sọ pé mo ṣe wọ ẹsẹ̀kẹsẹ̀ tó ń gbé mi lọ́wọ́, àbí sáré wọ ni. Kíní tí wọ́n sọ yẹn, gbogbo kíní yẹn, mi mọ English yẹn, gbogbo kíní yẹn drop. Wọ́n sọ pé gbogbo owó yẹn drop sí 200 and something ni màá fún wọn.
Wọ́n fún wọn ní 200 and something, torí wọ́n sọ fún wa pé ká máa wá síbẹ̀ everyday, ká máa fáwọn ní owó. Mo ní à, èmi ò ráyè gbogbo bullshit yẹn, máa fún yín lówó everyday. Tí o ẹ ṣàlọ́ gba, ẹ ṣàlọ́ gba kíní pẹ̀lú padà after 4 weeks. Ọ̀rẹ́ mi ò mọ̀, mi sọ fún tó bá wo show mi, á rí lọ́rùn ṣé kò rí, á rí lọ́rùn pé ó máa ti gbá kíní yẹn padà pẹ́ tipẹ́ tipẹ́. Àti máa sọ fún báyìí, tó máa wo show mi, ó ní ó máa ti gba gold ẹ̀ padà. Ó ní à, èmi tipẹ́ tipẹ́ gold máa fi ń ṣe wọlé tí o tipẹ́ tipẹ́ ni mo ti gbà padà, mo ti gbà padà tipẹ́ tipẹ́. Ah, mo kó mo like jù náà gold mi tipẹ́ tipẹ́, mo ti lọ gbà padà. Tó yẹ pé mi lè fẹ́ kọ́ lọ tàbí kọ́ lọ ṣe ń jẹ gbogbo orí mi ní pé wọ́n máa ṣe ń jẹ gbogbo nǹkan tó wà lórí mi nìyí. So 4 weeks báyìí kọ́ lọ gbà ní. Guys, mo fi yín sílẹ̀ o, ṣé kò yẹ yín sí? Ẹ ṣáà ṣe dáadáa sí yín. Happy New Year in advance. Ẹ̀mí à ń ṣe púpọ̀ lọ́dọ̀ wa. Kò ń ṣe pé tó bá tóbi ó mìíràn pé ikú máa pa ẹ́. Ikú ò ní pa ẹ́, ò ní ṣàárẹ̀ tó bá ti ní health issue. Ó ti yẹ. Ṣé o ti rí ginger yìí ni mo mú kíní tí mo sọ fún ẹ pé ó máa ṣe mí ìgbà tó ń ṣá mi yẹn, tó máa ṣe mí, tó máa dàbí pé mi ní lè sọ̀rọ̀, máa máa nọwọ́ báyìí, máa máa nọwọ́ báyìí, máa máa nọwọ́ báyìí, tó máa fi gbómi wá fún mi, tí kíní yẹn máa dàbí pé ó wálẹ̀ bí òkúta jága. Tí yẹn sì ginger yìí ni mo mu tí mo fi rí ogun kíní yẹn mọ́. Àtijọ́ tí mo ti mu ginger yìí ni mo ti rí ogun kíní yẹn mọ́. Àti gbà yẹn mi ò ti rógun blood pressure mọ́. Tó bá tóbi náà, tó o dẹ̀ fẹ́, o fẹ́ reduce, ó sì yẹ ẹ́ sìn, ra ginger yìí, ra ginger. Make sure pé o ní ginger lọ́wọ́. Ṣé o mọ̀ yí pé oríṣiríṣi kọ́ ló wà ń tà ń sìn? Mi ń ra cough syrup mọ́, ginger ni, ginger ni cough syrup mi nísìn. Òtútù yìí, oríṣiríṣi àrùn ló wà bẹ́ẹ̀. Ra ginger sílẹ̀, ó nídẹ̀ẹ́. O lè sọ pé ò nídẹ̀ẹ́ lẹ́nìí, ṣùgbọ́n o máa nídẹ̀ẹ́. Kò sí bó ṣe lè tóbi tó, tó bá mu ginger, ó ti yẹ ẹ́ sìn, kò sí nǹkan kan tó lè ṣe, torí gbogbo àrùn tó bá wà lára ẹ pátápátá ní ginger yìí máa flush dànù. Mo fẹ́ fi yé yín lẹ́nìí, àtẹni tó tínrín, àtẹni tó tóbi, kò sí ẹni tí ikú ò lè pa. Get that and know that in your skull. Make sure you are fine, you are happy. Do whatsoever that will make you happy, because ní àwọn ará Nàìjíríà, they believe that money make them happy. It is not money that will make you happy. Do you understand? It is not money that make you happy. Do you understand now? It is not money that make you happy. It is you that make yourself happy. Do you understand? See, má sọ pé ó dìgbà tó bá lówó kínú ẹ tó dùn. Ara àwọn àìsàn tó ń tètè pààyàn dànù nìyẹn. Tí ò bá ní happiness, tó yẹ pé sadness ló máa ń ní ní gbogbo ìgbà, ọ̀tá ẹ̀ lè lọ kú dànù. Ní ọ̀dọ̀ tèmi, what is gonna be is gonna be. Ó ti yẹ ẹ́ sìn. What is gonna be is gonna be. Ṣé kò yẹ ẹ́ sìn? Mi ń nira mi lára, mi ń nira mi lára, mi ń like láti nira mi lára, mi ń like anything tó bá máa ní mi lára, mi ń like. Tí oúnjẹ ò bá wù mí sè, fine, fine. Èmi ìsìn dòdò àtẹyin ni mo fẹ́ ṣe, dòdò àtẹyin ni mo fẹ́ ṣe. Láti délé ìsìn, dòdò ni máa dín, máa dẹ̀ fẹ̀yìn sí, because ẹyin tí a rà láti Wednesday, mi tí ṣe ẹyin 12 péré ni mo rà, ó dẹ̀ ti tó wa fún one week, but mo ò tiẹ̀ tí ì lò rárá, àlò rárá tí mo fi ìpà máa lo ẹyin, àlò ẹyin rárá. Tó ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo 24 yẹn ni máa ń gbé wálé. Nísìnyí mo ti sọ di 12. Èmi fún ara mi, mo ò fẹ́ tóbi yà mọ́. So many things mo ń deprive ara mi. Ó yẹ kí n ṣe asún pẹ̀lú ògúnfe aláwọ̀ nígbà ọdún, but mo ò ṣe é nítorí pé baby ti ṣe stick fún wa. Stick náà dẹ̀ pé ẹran ni, ẹran ni stick náà, ẹran náà lòun náà. So a ti jẹ ọ̀pọ̀lọpọ̀ ẹran, a jẹ turkey, ẹran náà ni. Tí o ti bá ti wá ṣe asún, tẹ́mi like ègúnfe aláwọ̀ fún asún, tí bá ti wá sí asún, ó dẹ̀ ti gé gbogbo ègúnfe aláwọ̀ mi, mo ti gé sí kéékèèké. Tí bá ti wá ṣe asún, ẹran náà látún jẹ, ẹran yẹn máa ti wá pọ̀ jù. Tí o bá ti ṣe gbogbo nǹkan yẹn ní pípọ̀ pípọ̀ jù, o ní máa ní too much health issue. Ó ti yẹ ń sìn. Tí èèyàn bá sanra, ó máa ń fa fibroid, ó máa ń fa ẹ̀jẹ̀ ríru, ó máa ń jẹ́ kéèyàn ní ẹ̀jẹ̀ ríru tí èèyàn bá tóbi.
Ẹlòmíì, fibroid máa kún nínú ẹ̀ gan. Fibroid yìí, ó lè tóbi ju ọmọ lọ. Ó di dandan kó ní blood pressure. Tó bá tóbi, wà ní blood pressure. Bó ṣe máa mí kò ní normal. Tó bá ń sùn, ó di dandan wà á họrun. Ó di dandan wà á họrun. Ìhọrun tèmi máa họrun kọ́ ni ìwọ máa họrun. Títí ẹ máa loud gan, nítorí pé ẹnu ló máa fi mí. Ẹnu ibẹ̀ ni mímí ẹ máa ti máa wá. Ẹnu ló máa ti máa mí, ẹnu ló máa gbà mí, nítorí bó ṣe tóbi tó, ò ní lè, imú yẹn ò ní tó ẹ mọ́ láti lè fi mí. Tó di dandan kó máa lanú lẹ̀ tó bá ń sùn. Ẹnu ò ní sí ní ìpàdé. Wàá wípé tó bá jí, gbogbo lala ló máa wà lẹ́nu ẹ̀. Kí ló wá dé tó ò ṣe wá ní diet? Kí ló dé pẹ̀lú gbogbo nǹkan tó ń go through pẹ̀lú ara ẹ̀? Ó lè títọ̀ bá ń gbọ̀n ẹ̀, ó lè sáré dìde. Wàá ti tọ́ díẹ̀ sórí bẹ́ẹ̀dì kó tó dìde. Ó ní sáré dìde kó tó bọ́ pátáǹgbà míì gan, ìtọ̀ ti jáde, nítorí sísanra tó tún wà. Bladder ẹ̀ kò lè mú tọ̀ dání mọ́, kò lè hold it too much mọ́, because so many things ní ọ̀rá ti dí lára ẹ̀. Ọ̀rá ti wá pọ̀ ju. So many things tó yẹ kó máa flow normal lọ, ó yẹ kó mi máa kọjá normally, ó yẹ kí ẹ̀jẹ̀ máa flow normally, but àwọn ọ̀rá yẹn ti dí so many things. Ẹ kò lè wọlé sára ẹ mọ́. Irú bí mo ṣe ń sọ pé òtútù mú mi, òtútù mú mi, òtútù ò ní máa mú ẹ bẹ́ẹ̀ yẹn. Inú tiẹ̀ máa máa gbóná ni. Ìwọ máa máa wọ light clothes jáde nínú bó ṣe tutù tó yìí, torí tó ti tóbi jù. O lè tún rẹ ṣe by doing what? Kò easy o, but ó máa easy fún ẹ lórúkọ Jésù. Bẹ́ẹ̀mi náà ṣe wọ journey yẹn nìyẹn tí mo rí a kò ní easy, kò ní easy, kò ní easy. Tí mo bẹ̀rẹ̀ journey yẹn, àṣé wrong wrong kíní ni mo lọ ń rà ń gbà yẹn, wrong one, wrong. Kí ló orúkọ ẹ̀? Àwọn tó máa ń ṣe, kí ló orúkọ ẹ̀ fún wa? Wrong one ni, wrong diet ni mo lọ ń ṣe ń gbà yẹn. Àṣé wrong one ni mo ń ṣe ń gbà yẹn. Àṣé wrong diet ni mo ń ṣe ń gbà yẹn. Tí mo dẹ̀ sọ pé mo ń diet, àṣé wrong one ni mo ń ṣe ń gbà yẹn. Tí mo wá ń ná owó oríṣiríṣi àti dá gbogbo ẹ̀ nù. Ṣe mo ṣe fídíò ẹ̀ lẹ̀? Ṣé kò yẹ yín sí? Tí mo ná owó oríṣiríṣi gan, àṣé wrong one ni mo ń ṣe ń gbà yẹn tí mi mọ̀, tí mo rò bóyá mo ń ṣe dieting. Mo ṣe ń ṣe tó ní ikùn mi wú sí, mo ṣe ń ṣe tó ní ikùn mi wú sí. Mo ṣe èyí tó máa ń ṣe nínú UK yẹn náà, tó máa ń ṣe £250 per visit. Mo ṣe £250 per visit. Mo ṣe three times a week. Mo stop náà ni. Nothing, kò sí result, kò sí result ẹ, kò sí result fún, kò sí result àtọ. Mo rí result fún ẹ ń wá nínú kinní yẹn fẹ́ fi hàn yín. Kò sí result kankan fún títí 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 mo wá fi gbá ginger yìí pàdé. Ginger tí mo bá pàdé lélẹ̀ ni Ọlọ́run ọba fi kó mi yọ. Ginger tí mo bá pàdé rẹ̀, ginger ni mo wá lò tí òpin wá dé bá gbogbo fatness mi. Ṣé kò yẹ? You can get it for yourself. It's your own health. We are talking about your own health. Ó ti yẹ ẹ́ sìn. We are talking about your health, your health. Talking about what I'm talk about ni. Tó bá ní àlàáfíà, ta ló ní fún? O ò ní àlàáfíà fún mi. Àbí jíjí tó jí torí tèmi ló ṣe jí? No, you wake up for yourself. Lórí tiẹ̀ ló ṣe jí. You wake up for yourself. Tó bá lálàáfíà, you have àlàáfíà because of yourself. O ní àlàáfíà torí ti tiẹ̀. Ta ló fẹ́ fi àwọn mọ́lẹ̀ fún? Kò sí. Ìwọ ló máa jókòó ṣèyá àwọn ọmọ ẹ̀. Kò mí ní pé èèyàn tó bá tóbi, àwọn nìkan ló ń kú nísìnyí. No, èèyàn tó gbẹ náà ń kú. Ó sì yẹ yín sí. Èèyàn tó ń gbẹ, òun náà ń kú. Bẹ́ẹ̀ náà ni èèyàn tó tóbi náà, àwọn náà ń kú. Tó bá ti ní health issue, tó o take care, tó o fara sí, o ní health issue sí, o dẹ̀ tóbi, o dẹ̀ make your attempt Láti diet, láti go down, láti máa drop. O make attempt láti máa drop. Kí ló túmọ̀ sí? O ò nífẹ̀ẹ́ ara ẹ̀, o ò nífẹ̀ẹ́ ara ẹ̀. Tó bá ní o ní health issue, tó ti yẹ, tó wá sọ fún ẹ pé o lọ sí hospital, tó wá sọ fún ẹ pé táwọn tó lè ràn ẹ́ lọ́wọ́, o ní láti wálẹ̀ díẹ̀, nítorí pé káwọn tó lè ràn ẹ́ lọ́wọ́, o ní láti wálẹ̀ díẹ̀ káwọn tó lè ràn ẹ́ lọ́wọ́. Àfi tó bá jẹ́ emergency ló máa sáré ṣe operation fún ẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ emergency, wọn ò ní sáré ṣe fún ẹ. Tó bá ní health issue, tó bá ní health issue, ó ti yẹ, tó bá wà around emergency, tí ò bá ní ẹ lára, wọn ò ní sáré ṣe fún ẹ. Ṣùgbọ́n tó bá rí pé ó ní ẹ lára, wọ́n máa sáré ṣe fún ẹ. Tó ti yẹ ń sìn, tó ń rí pé kíní yẹn ń disturb ẹ, mo ń wá ní o. Ìjọ tí bá ti rí, máa gbé sórí page mi. Ẹ rí nǹkan tí mo kò ti sọ̀rọ̀ sí, mo fẹ́ fi hàn yín ni tí mo ṣe náwó sí, kẹ́ ẹ rí àwọn kíní yẹn. Yìí tí máa mú láàárọ̀ wà ń bẹ̀, yìí tí máa mú lọ́sàn-án wà ń bẹ̀, yìí tí máa mú lálẹ́ wà ń bẹ̀. Tó ti yẹ yín sìn, gbogbo ẹ̀ pátápátá ló wà ń bẹ̀. Yìí tí máa mú láàárọ̀ ó yàtọ̀ sí yìí tí máa mú lálẹ́. I did not see nothing. Mo ti rí, ẹ wá wò, mo ti rí. Let me show you.
Kí tó máa lo ginger, ẹ wo nǹkan òṣì tí mo jẹ. Ẹ wò, ṣe ti rí? Millions lẹ́wọ̀n yìí, millions.
Millions of millions.
Ṣé ti Ṣe ti rí mi?
Ọmọ dànù yẹn.
Ẹ ti rí, ó sì wà ń bẹ̀ o. Ẹ ti rí?
Tuntun tuntun.
Ó sì wà ń bẹ̀ o.
Mo dànù ni.
Ṣé ti rí? Ó sì wà ń bẹ̀.
Òun ni máa ń lò fóṣù kan.
Ẹ ti rí? It cost me millions. Ṣe ti rí? Ó sì wà ń bẹ̀. Ẹ wò, mi ti jà o.
Ṣáwó èpọ̀
You see, mi ti jà. You see, it's still. Ṣe ti rí? It was not working. Ẹ máa yàgbẹ́ kú ni. Can you see? It was not working. Can you see? It was not working. Can you see? It wasn't Parọ́ fún yín ni.
Ó pọ̀ gan. Bullshit.
Ginger ló lè ṣe. Can you see them? Can you see them, guys? Can you see them?
Bullshit.
Ẹ ti rí? Ninth one. Ẹ ti rí?
Tí àárọ̀ wà ń bẹ̀, talẹ́ wà ń bẹ̀. Ó tún ní ìtẹ́ wa tún fi pa ọkùnrin.
Ẹ lọ bèèrè lọ́wọ́ wọn. Ẹ lọ bèèrè lọ́wọ́ wọn.
Lórí irọ́.
Ṣé ti rí?
Ọpẹ́lọpẹ́ Máyọ̀wá.
It's a lie.
Máyọ̀wá sọ.
Mommy, can you stop taking all this thing because you are not getting, you are too fat. Máyọ̀wá máa sọ bẹ́ẹ̀ fún mi tí bá ti mú kíní. Máyọ̀wá ní, "Mommy, stop taking it. It costs you a lot of money. Don't take it anymore. Ẹ wò, don't take it because I cannot see any results." Ẹ ti wò.
Mi ìdẹ̀rí result kankan.
Pẹ̀lú gym lálẹ́ tá a máa tún lọ, a máa tún sanwó gym o. Ẹ wò, ẹ ti rí.
Mo lè wá mu ginger bá mi lọ sí gym kankan.
Wọ́n sọ fún yín Ginger ló lè ṣe.
Mi ìdẹ̀ lọ gym. The only thing tí máa ń ṣe, ó ti yẹ yín tó ó ti mọ́ mi lára. The only thing tí máa ń ṣe, ah, ìgbà tí mo mu kíní, mo lè rìn 1 hour. Ìgbà tí mo mu ginger, just tó bá ti kú two bus stop tí máa fi délé, máa bọ́lẹ̀. Nǹkan tí máa ń ṣe ń sìn ni. Màá rìnrìn two bus stop, dẹ̀ máa wọ bọ́ọ̀sì mi láàárọ̀. Màá bọ́lẹ̀ two bus stop kí n tó délé, màá rìn délé. Nǹkan tí máa ń ṣe ń sìn ni ginger dẹ̀ ń ṣiṣẹ́. Mo dẹ̀ ń drop, I can't believe it. Mo dẹ̀ drop títí dé size tí mo fẹ́. Ní gáàdù kan báyìí tí mo rà lọ́wọ́, kí lorúkọ lady yìí náà o? Kí lorúkọ lady yìí náà? Ẹ jẹ́ àwọn orúkọ yìí. Kíní kan báyìí tó máa ń wọ̀, ó ti yẹ yín sìn. Ìgbà tí mò ń mu ginger yìí, ó ti yẹ yín, òun ni màá fi ń check kíní yẹn. Mo ń bọ̀ náà. Ah, kí lorúkọ ẹ̀ náà o? Ń bọ̀ náà, jẹ́ àwọn òbí wà lórí fóònù yìí. Ah, Jésù, ń bọ̀, ó tiẹ̀ lè sí lórí fóònù yìí náà, torí pé ibẹ̀ ni Vicky James máa ti ń ra gbogbo kinní tó máa ń wọ̀ síkùn yẹn. Vicky James ni mo rí tó máa ń wọ̀, tí mo wá lọ rà níbẹ̀, tí gbàgbé orúkọ wọn. Mo ní kó send the small, mo ní kó send the small and mediums fún mi. Ìgbà tí mò ń ṣe dieting mi, ó send ẹ̀ sí mi. Tí bá ti wọ medium yẹn, kò ní wọlé. Mo mọ̀ pé mo ṣì ní long way to go. Mo mọ̀ pé mo ṣì ní long way to go. Mo mọ̀ pé mi lè wọ small yẹn títí láì, mi lè wọ yẹn láíláí. Now mo lè wọ nísìn. Tèmi àti baby bá fẹ́ lọ sí ìjáde, n lè fẹ́ kí ìdí mi shoot out. Tí bá ti wọ̀ báyìí, ikùn mi máa dà, ó máa dàbí pé mo ṣe operation fún hips mi, fún ribs mi. Àwa falapa, ikùn yẹn á falapa. Ah, ebi àwọ̀ pé yes, ìdí yẹn á gbà sí tí bá wọ small yẹn báyìí. Ibẹ̀ ni kò sí aṣọ tó ń falá, tó ń fẹ́, tó máa ń jẹ́ láìkọ́ àti mi lè wọ̀. Without tummy, ó flat pa. That's the type of babe tí lè máa like. Ah, tí mo ṣe fún jọ́kọ̀ bá ní ẹ́, ó lè sọ fún mi pé wọ́n máa débẹ̀, ó dé débẹ̀. Oh my God, thank you so much, thank you. Mo ní because tá a bá ń sọ̀rọ̀, ó máa ń sọ àwọn nǹkan yìí. Ó sì yẹ ẹ́ sìn, ìwọ ló jíjà mi tí mo débi tí mo dé.
Ó ginger mi gan, ó ginger mi gan. Mo dẹ̀ máa ń like dress. I love dress. I love fitted dress. Oh, ní love fitted dress kò níkùn lá. You can't wear fitted dress kò níkùn lá. I love shape. I want to see my shape. Bí o jumper tí mo wọ̀ láàárọ̀ yìí, this is a jumper, ó ti yé yín, but it's a song èyí tó máa ń wà lórí ikùn ni, ó ti yé yín. It's too short. Can you see? It's too short. It's too short. I love short. How will I be able to wear it if my tummy is too big? Tí summer bá wà sí, you just gonna be seeing this place. Wàá máa rí gbogbo ikùn mi bíbà. I love it. Gbogbo aṣọ tí mi lè wọ̀ mọ́, mo kó gbogbo wọn jáde sí i because I believe one day I will get to that stage. Ma get there. Ṣé màá tún wá máa ra aṣọ mi ni? You can do it. You can do it. Jẹ́ kó yẹn sìn. Baby is medium. Mo lè wọ ṣòkòtò ẹ̀, mo lè wọ ṣòkòtò ẹ̀. Inú ẹ̀ máa ń dùn tí bá wọ ṣòkòtò ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi lè wọ̀ because the tummy is too much. Àwọn nǹkan bẹ́ẹ̀ sì ń jáde níkùn mi, àwọn nǹkan bẹ́ẹ̀ sì ń jábọ́, àwọn nǹkan bẹ́ẹ̀ sì ń jábọ́. Mi ì ṣe period o. Àwọn ẹ̀jẹ̀ kan máa máa jábọ́ lára mi láì ṣe period. It is ginger. Gbogbo health issue tó bá ní, ó máa lọ. Wá ní sound mind, wá sùn dáadáa. Ò ní ní badges under your face. Wá ní sound health, wá ní sound sleep. Tó bá dú ẹ, tó bá dú ẹ, bọ́ọ̀ dú ẹ, wá ní sound sleep. Tó bá tún wá dú ẹ, wá tún wá sùn pa because wá ti lọ relax jù. Your health is your money. That is your wealth. Please take care of yourself. Ẹni tí ò ní good health ò ní lè dúró sínú òtútù. Do you know how many hours mo ti máa ń sọ̀rọ̀? Wàá ti máa shake ni, wàá ti máa gbọ́n ní. Ò ní lè dúró sínú òtútù máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. But mo ń gbàwé lẹ́nu, so mi tí mo ginger lẹ́nu. Àná mo ti mu ginger last. Take care of yourself. Please. May God be with you. Àní gbọ́ ikú ẹnì kankan yín lórúkọ Jésù. Ẹ̀yin Nollywood náà, ẹ̀ ní kú mọ́ lórúkọ Jésù. Ọlọ́run á dáàbò gbogbo wa pátápátá. Ọdún 2026 àjọ lọ ni sí ohun rere, sínú ayọ̀, sínú ìgbéga, sínú ìṣoríire ní agbára ẹ̀jẹ̀ Jésù. All your old garments has been dropped. You will not have a carryover into 2026. Your old garments are dropping. All garments of sickness are dropping. All garments àléèbá are dropping. All garments of àìtó are dropping. All garments of bad news are dropping in the mighty name of Jesus. Wọn ò ní tẹ̀lé ẹ wọ ọdún tuntun. You will drop them. The mighty name of Jesus. So shall it be. Sickness will not enter into your 2026 with you. Take care of yourself. It's very, very vital in your life for you to take care of yourself. I'm telling you. Take care of yourself. I will see ourselves in 2026 in the next 3 days. No evil shall befall us. No evil shall come near our dwelling places. In the mighty name of Jesus. All my loved ones will not die. They shall live to declare the word of God in their life. In the mighty name of Jesus. And so shall it be. I love you guys. Ẹ ṣé gan. You complete my 2025 in peace. Thank you so much. May God in infinity mercy continue to bless you guys. Silver and gold, I don't have. But what I have is God Almighty. I submit you guys to the hand of Almighty God. Let it protect you from all evil. Your going out is for peace. Your coming back is for peace. In the mighty name of Jesus. May the hand of God be upon you. In the mighty name of Jesus. And so shall it be. I love you guys. Take care of yourself. Do you understand? Take care of yourself. And it shall be well with you guys. Bye, darling. Bye. Kí ni yóò fẹ́ kú? Ìlà kan sáré wọnú bẹ̀.
So gba yín tẹ́ bá fẹ́ ra aṣọ ọdún, ẹ pè mí. Ẹ fẹ́ ra àwọn ẹja tẹ́ máa fi sebẹ̀ níjọ́ ọdún, àwọn ẹja ńláńlá, àbẹ́ fẹ́ ra irú, ẹ̀gúsí, Ẹ fẹ́ ra epo pupa, ẹ fẹ́ ra àwọn edé, àwọn edé ńláńlá bákìtìbákìtì, gbogbo ẹ̀ ló wà. Ẹ pè mí, màá bá yín tètè lọ gbé fún FedEx, wọ́n á bá yín gbé. Kódà according to wọn gan náà, máa ṣiṣẹ́ lọ́ndì 24, wọn náà máa ṣiṣẹ́ 24, ẹ ní 25 jàre. Wọn làwọn máa ṣiṣẹ́, wọn làwọn máa open 25, ọkọ̀ máa tètè close ní. So ẹ̀yin tó bá fẹ́ rajà, ẹ tètè pè. Bẹ́ẹ̀ bá ṣe wo fídíò, ẹ̀jẹ̀ máa bá mi share nínú ìkọ̀ṣẹ́ ayé yín o. Ẹ ìmọ̀ta ò ní ṣe lórí ayé yín, ẹ̀ ní ṣubú fọ́tayọ̀. Ẹ má wàá gbàgbé láti wá bá mi ra aṣọ. Ṣẹ́rí àwọn fìlà wà ní oríṣiríṣi lóríṣiríṣi. Tí mi ò bá display ní ìtẹ́ bá like, tẹ́ dẹ̀ fẹ́ ra fìlà, ẹ má wàá rò bóyá kò sí èyí tẹ́ fẹ́. Mo sọ fún yín wípé ó wà. Ẹ pè mí, àjọṣe video call, màá máa fi wọ́n hàn yín, màá máa show yín ní sample wọn one by one. Tó bá dẹ̀ jáwọ́ jewelries ilé ẹrù náà ni, ẹ pé Lady K. Àwọn eléyìí ò ṣe tó ń jẹ̀yàn lọ́rùn o. Àwọn jewelries tó mú yes yes yes, tó gbá ski lélẹ̀, ẹ pè mí, màá bá yín send ẹ̀. Tó bá lè yẹ pé àwọn earring nìkan lẹ fẹ́, àbáwọn fancy ring tó fine dáadáa, tó jọjú ní gbèsè, gbogbo ẹ̀ ló wà available. Tó bá lè jẹ́rọ àti bùbá tí mo lò yìí náà ni, I have it in sizes. Mo dẹ̀ ní another colour yàtọ̀ sí this colour. Colour yìí náà dẹ̀ wà ní sizes. Ẹ pè mí. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kí ló dé? Ṣé mo ṣẹ̀yìn ní? Ẹ fún mi gift ọdún, ẹ fún mi gift ọdún. Kí lẹ̀ṣẹ̀ mi? Ta ni mo ṣẹ̀? Ṣé báwa ni gbogbo yín ti yẹwọ́ lọ́rọ̀ mi torí mo ti ń ṣiṣẹ́ àbí? Kódà báyìí, kódà báyìí, Dangote gan máa fún ní gift ọdún. Ká má wàá tí wàá sọ èmi. President Bola Ahmed Tinubu máa gba gift ọdún. Ká má wàá tí sọ tèmi. Ẹ̀yin fans mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin bàbá mi, ẹ fún mi ní gift ọdún náà. Ìyá mi alálùbáríkà kan, àwọn ti fún mi ní 25,000, wọ́n ní kí n fi ṣọdún. I was so happy. Inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ̀rọ bí mílíọ̀nù lọ gbélé mi lọ́wọ́ ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ send gift ọdún sí mi, mo wà available o. Tẹ́ bá ra mọ́tò fún mi, màá gbà. Òtútù yóò dẹ̀. Ah, mo dẹ̀ ju content lẹ̀ táwọn èèyàn máa fi bú mi. Anyways, kò sí wàhálà. So èyí tẹ́ bá fẹ́ fún mi, màá fún yín ládírẹ́sì tẹ́ bá bá mi gbé wá o. Mo ti ṣe G1, mo ti pass o. Ẹni tó bá ṣe G1, tó bá ti pass, ó ti lè drive ní ìlú yìí. Ó kọ́ ní level tó lè drive dé ní G2 gangan ní the main the main. So mo ti pass G1. So ẹ̀yin tí a fẹ́ ra mọ́tò fún mi, mo wà nílé. Ẹ má dẹ̀ gbàgbé, February 2nd ní birthday mi. So èyí tó bá yẹ mọ́tò lè máa fi ṣe birthday gift fún mi. Welcome to Canada. Mo wà available. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ojú òní tí wàá ọdún ayọ̀ la máa ṣe lágbára Ọlọ́run. Ẹ bá mi share ètò, ẹ bá mi like, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ má dẹ̀ gbàgbé, gbogbo ẹ tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ máa fi ṣe ròyìn, ẹ fẹ́ braid ni, ẹ fẹ́ ṣe àwọn braid oní coils yẹn, àwọn expression tẹ́ lè lò, ó wà available láti fi ṣe ròyìn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.